Ọlọ́run á jù yín lọ.
Surplus on the mix.
Ọmọdé màmá ń bá sẹ̀rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ tẹ́ wa lọ́rùn ní gbogbo ọmọ Oòduà ń wí. Sunday Igboho, ẹ̀gàn pé ń kórìn mọ́nù oyin ti lánàá tẹ́lẹ̀ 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 rí. Iṣẹ́ tá a fi rákúnnú òun ni kó jẹ́ bọ́, iṣẹ́ tá a fi rákàlà òun ni kó jò kú èèyàn. Èèyàn tá a rán níṣẹ́ yàtọ̀ sẹ́ni tá a rán níṣẹ́, máa ń bá sẹ̀rẹ̀ lọ́mọdé ẹ̀ mọ́. Tóbi látọ̀run ló ti yọrí jagunjagun wá sáyé o, ọ̀jagun ní kó tó wá sáyé. Ọmọdé Túnjí máa ń gbóhùn ẹnu mi. Ọmọdé ẹ̀ màmá ń gbóhùn ẹnu mi, bàbá dá mi lọ́lá. Ọkọ̀ rápò, ọkọ̀ tó yọ sí máa ń gbóhùn ẹnu mi, mo lọ́rọ̀ tí mo fẹ́ mọ́ bá dé ẹ̀ mọ́ sọ àti gbogbo ọmọ Oòduà pátápátá. Ẹ jẹ́ pàǹgbára pọ̀ kákọ́ máa ń dé ẹ̀ mọ́ lọ́wọ́ o. Nítorí àìrìnpọ̀ ejò níjejò níyà lọ́jọ́ ọjọ́ sí. Mọ́ká bá síwájú tí sèbè tẹ̀lé tí paramọ́lẹ̀ ẹ̀ ń kún wọ̀ lẹ́yìn, ta ni ó jẹ́ mojú kojú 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 àfàyàfà. Ọmọdé yẹn mọ ikọ́ pàwọ́pọ̀ wọ́n mọ̀ lé la ẹ̀dàkùn ìjà kan máa dé ẹ̀ mọ́ lọ́wọ́. Nítorí ẹni agbójú òkùnlé ọ̀jẹ̀ ni àgbà ọ̀tọ̀ lẹ́ni àfijóyàwó ní tí ò lè gbẹ́bí ìyá ọmọdé ẹ̀ mọ́ lára níṣẹ́. Wọ́n ń pọ̀ wá o, Fúlàní ń já àwọn bàbá wa lóko, àwòrán ní nǹkan fọ̀hún kọ́ máa ń lórí ẹ̀ mọ́ tó bá rí já. Kìsí lọ́ máa ń dé ẹ̀mọ́ ti kọ́kọ́ lọ lé Fúlàní wọn gbó o. Ó lé Fúlàní wọn gbó, àwòrán nìkan tó jáde tó sọ pé ọmọdé ẹ̀mọ́ ṣe é kóhùn ní kí wọ́n pè lásìwájú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ arágàgà tún pé sọ́nà máa dé ẹ̀mọ́. Gbogbo arábàrà fáwọn ni wọ́n wá pàdé Sunday Igboho ọmọdé ẹ̀mọ́ kékàrà kékòrò tí kò níyọ̀ ní jìnnìjìnnì. Ó lọ gàngán, ó lọ lé sálùlù wọn gbó lọ. Ṣé bógún lọ́mọdé ẹ̀mọ́ fi sí wọn róró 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 róró. Ọmọdé ẹ̀mọ́ wọn kì í délé o. Ṣé bí wọn lọ lọ Fúlàní bí ìkórè gbére eégún sí? Ìwọ ló lébòrò ró wípé kó kẹrù rẹ̀ kó mọ̀gbò ìyá ọ̀yà lọ́mọdé ẹ̀mọ́.
Ọmọ Adéyẹmọ lọmọ Àkúrẹ́ alómi méjèèjì àpè méjèèjì lálà.
Gbogbo ọmọ Oǹdó àgbàtánilọ́lọ́kọ lẹ́yìn odi.
Tí n bá kí ọmọ Adéyẹmọ mọ́ lù mí, ẹni kì í ṣọmọ ìlú mi.
Bórírun wọn ṣe ní parẹ́ òwòdọ̀ ọkọ wa.
Adéyẹmọ lọmọ Oǹdó kéètì ó sàn kété.
Bẹ̀rẹ̀ láti fẹ́ òye lágbo kódìlé mọ̀ràn tójúmọ́ tí mọ́ wáyé o.
Adéyẹmọ lọmọ Ìfẹ́ òye ọ níbi ojú rẹ ti gbé máa wá.
Nílé ọmọ sòrò wọ̀ máa báraja owó rẹ̀ mọ́.
Ọ̀ràndà.
Tóbi délé ikú bàbá yèyé lọ́ba má bàjẹ́ wà lọ́dọ̀ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìbà. Ẹja ṣèrà wa lọ́kàn àgbájọ ọwọ́ láfi sọ́yà ọwọ́ kan òwẹ́rù lórí.
Adéyẹmọ lọmọ Ògúnmọ́lá ológbò kẹ̀ríkẹ̀rí lójú ogun Ìbàdàn rẹ ni àbí.
Dé láàárọ̀ fún nílé ọmọ ògbóyè ọmọ ògbóyè gbádé o. Àwọn ọlọmọ ewúrẹ́ láti jẹ lẹ́sẹ̀ gbàgede gbàgede gbé.
Ọlọ́mọ Adéyẹmọ lọmọ Èkìtì kété.
Jájọ jáde kájọ túyáyá kájọ ọkọ máa dé ẹ̀mọ́ lọ́wọ́. Gbogbo ará Òṣogbo Ọ̀ṣun.
Òun náà tún lọmọ Òṣogbo Òròkì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ká kí Adéyẹmọ móríkì ìlú yín, ẹ máa jù wá.
Lápapọ̀ ẹtúyáyá ò ẹ̀ jájọ ọkọ máa dé ẹ̀mọ́ lọ́wọ́. Orí mi ò fẹ́ kú kan nítorí ilé bàbá rẹ̀ náà ni Akínyìn ló ń lọ ọmọ èmi jájá. Gbogbo ọmọ Oǹdó nílé ọmọ ayé.
Adéyẹmọ lọmọ Ògèdèngbé agbógungbòrò àti gbọgbọ lójú ogun.
Jájá òkú ilé kí ló ń gbé ẹkú jẹ́ takuntakun. Gbogbo ará Èkìtì, gbogbo yín àmọ̀ kí yóò ẹkú sẹ́. Gbogbo ọba.
Adéyẹmọ Lọmọ Lísàbí agbòǹgbò àkàlà.
Ládé ń tó kún wa lọ́wọ́ o. Àmọ́ kí àmórí balẹ̀ mórí adé. Àwọn oníyájú sọ́ba nítorí ẹni bá yájú sọ́ba owó wa o.
Adéyẹmọ lọmọ Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kì mọ́ ìlú yín.
Orí ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yọba ló jẹ́. Ìrẹ̀rù ta ni wọ́n fi jọba sẹ́mọ̀ pé wọ́n ti ń sílẹ̀ tẹ̀ nítorí ẹrú ní ìrántí wọn. Orí òkú kan sẹ́ni ó sùnkùn ṣe ìyá ń tọ́ lè forún ní ọ̀lẹ́ ìbàlẹ̀ jẹ́. Ọ̀rọ̀ yìí olóye lóye o.
Ọmọ Adéyẹmọ lọmọ Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn juyọ̀.
Ọgbọ́n ló lè mọ ohun dáadáa tí bá wí. Mọ́jà sọ́lá máa ń bá sẹ̀rẹ̀ lọ. Àfọ́kùbò tí dúró ti ìgara ti ìgara ọmọdé ẹ̀ mọ́. Dákun jẹ́ kí ọ́n délé. Ọmọ aládìkún, dákun jẹ́ kí ọ́n délé o. Ṣébí wọ́n sí lóòkọ̀ náà lọ́mọdé ẹ̀ máa fi wáríyá. Ọmọ aládìkún. Ọmọ ládé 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 ṣe bala mi ọ̀ ládé. Ṣèbádé bàbàdé mọ́lágbà bala mi ẹni ẹ̀ bá rí ẹ bí. Sunday Igboho Àdìsá máa ń gbóhùn ẹnu mi. Inú funfun bí ẹ mú. Adótì ní lọ́jọ́ ògúnlé ọ̀kẹ́kàrà kékòrò tí so ní ní jìnnìjìnnì lọ́mọdé ẹ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ojú rẹ̀ rárá rí ní ọ̀tẹ̀sùn láyà ọmọdé ẹ̀ mọ́ àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná irọ́. Ṣé bí wọ́n ní díkan lù kan ìwọ lọ kú mọ́ lóòrùn ọ̀dọ́mọ gẹ̀rẹ́ wọ́dún ọlọ́bẹ̀. Sunday Igboho, ṣé bí dáná ni wọ́n fi hàn níran wọn ò lè dá ọ mú. Èèyàn bá sọ pé kò sí gbòòrò ẹ̀bọ̀ ní bọ́ wọn èdè ní irú wọn. Àfi tí wọ́n bá tẹ̀bà láyé tí wọ́n lọ gbọ́bẹ̀ lọ́rùn ni ọmọdé màmá ń bá fẹ́ lọ kú sẹ́. Sunday Igboho ó kọ́ mọ̀ndé mọ́ra, ó kọ́ gbàlagbà mọ́ra, ọjọ́ kó dàgbàlagbà má ṣe pé ráníṣẹ́. Máa ń sọ fún wọn pé wọ́n kú yà o, wọ́n kú òsì, wọ́n kú kótó wóró àròyé òrè tí ọ̀ka gbọ́n tí wọ́n hàn bá ká. Ọmọdé láwẹ̀ máa ń wọ́ o. Ọmọ òkúta mẹ́ta tí ń bẹ lọ́nà àdínkù. Mo tó mi sọ̀rọ̀ láwẹ̀. Orin májà sọ́lá ọ̀pọ̀ ládìkún. Ó ti rẹ́gbẹ́ ní kẹ́jẹ́ òun nílé bàbá tó bí ọ̀run.
Adéyẹmọ lọmọ Ìjẹ̀bú Alárẹ̀, àbí? Oh God.
Ọmọ lójó tún jẹ́ àgbà kánú ògo. Kọ̀ǹkọ̀ àdínkù ló tún yà àgbà kánú èdè nílé bàbá tó bí ọlọ́mọ májà sọ́lá, ìwọ ni mo ń kó bẹ́rẹ̀ mú. Orin májà sọ́lá. Àdìsá máa ń gbóhùn ẹnu ní ibú owó bàbá dámì lọ́la ò bàbá Bísọ́lá. Ṣèbí ẹrú lé bàbá yín ní tọ́sẹ̀. Ìwọ̀fà ládìkún ṣe báwọn ni wọ́n ta kankan máa ń gbọ́ bí mo ti wí. Ṣèbí ni wọ́n fi pẹ́ bàbá yẹn o lọ́mọdé aládìkún ṣe ti wí. Àdínkù ni o, ìran bàbá ìwọ̀n kì í pa kún, wọn kì í jẹ́ kún, ìran bàbá ìwọ̀n fi kún bọ́ rí. Bí bàbá ìbá wá ṣèṣì pa kún kọ́, bàbá yín máa fi tọ́ rẹ ni. Bàbá yín wá sí odò ọ̀yà, wọ́n fi tọrọ fọlọ́dì ibẹ̀ nílé bàbá tó jẹ́ ọlọ́mọ Àdìsá, ìwọ ni mo ń gé sí lọ. Ìwọ lọmọ orí ni mo wẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sẹ́ o. Ẹsẹ̀ ni mo wẹ̀ nílé bàbá yóò máyà sọ́lá, èmi ò wé jìnrìn. Nílé bàbá rẹ̀ máyà sọ́lá. Ìwọ lọmọ bá kọ́ bá darí dé o. Ẹ mọ́dẹ̀jà o máa mọ olúwa yẹ ti dé. Ṣebí gbàngbọ̀ lámọ́ mú ni mo ṣàlàyé nílé bàbá tó bí ọlọ́mọ. Àjẹ́ ni mú ní gbogbo òde, ìwọ lọmọ olúwa ní òrólú. Ọmọ àjàdẹ́sùn Adéwálé ni ọmọ oṣù tó lé gẹ́gẹ́ lẹ́nu òde àbí kòmó lẹ́ òkó láre ìlú ẹ̀sà nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ gbàngbà kú o. Gbàngbà òkú ṣe bí ọjọ́ mìíràn sí nílé bàbá tó bí ọlọ́mọ máa dé orí òdi. Èèyàn tó bú bàbá yín lẹ́jẹ̀ òkùnkùn pààrọ̀ ọmọ yà sọ́lá. A ní tó Bí bàbá yín ló sọ̀rọ̀, ó ní ohun torí kó tó ń bàbá yín lórúkọ. Ṣé fẹ́ jẹ̀yàn níran bàbá rẹ̀ fi mú kan dájí? À ń gbárí ọmọ lọ́mọ ni bàbá yín fi mẹ́mu. Nílé ìmọ̀yà sọ̀la nílé alálẹ̀ ikú máa gbọ́ná. Àkànbí mọ̀ rohun tó jẹ́ mi lọ́jọ́ nílé bàbá mọ̀yà sọ́la. Ṣé bí eegun àbùké ní bàbá yín fi tẹ̀gbá sọ̀rọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Májà sọ́lá ń ṣe bí wọ́n lọ́mọ sọ méje. Ọ̀sán àìsànkọ́ ṣe bóun lọ fi jíjà ogun. Ajímọ̀gbọ̀fà lẹ́yìn ní kejì. Ìran bàbá rẹ̀ tó bá gbọ̀fà lẹ́yìn òjò ní irú wọn ni. Lọ́sọ̀mọ́dígbàbọ̀ lọ́wọ́ mojo. Ọ̀tá fàgbáyé. Àríwọ̀n mọ̀sá. Abáwọn rò mọ́ jẹ̀bi. Kó tó bá bá ilé. Kó tó bá bá lójú ogun lẹ̀rọ ayédè yọmọ̀yà sọ̀lá bá wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Mọ́jà sọ́lá máa ń bá sẹ̀rẹ̀ lọ, ẹni bá ní òkú olúwa rẹ̀ lákùn ajásekú tó ń tó gbòòrò láyé. Èèyàn tó ní ọmọdé ṣe bóun lọ nídé bá ń lé. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀ náà.
Yorùbá nation no going back.
No going back.
Yorùbá nation no going back.
No going back. Ajúra wa lọ ti jàkadì kọ́. Ọmọ Adéyẹmọ jù yín lọ. Ọmọ Adéyẹmọ ó jù yín lọ. Bẹ́ẹ̀ ni Adéyẹmọ ó ṣe bẹbẹ ẹ̀ ń tutù kùtù, ẹ̀ máa wí bẹ́ẹ̀ kiri kẹ́tẹ́tì gẹ́gẹ́, ẹ̀ máa wí bẹ́ẹ̀ kiri. Sunday Ìgbòho ṣe bẹbẹ, ẹ̀ ń tutù kùtù, ẹ̀ máa wí bẹ́ẹ̀ kiri. All of you, mo kí gbogbo abiyamọ, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo mà tún kí yín pé ẹ kú dédé ìwòyí. Mo kí bàbá mi Professor Banji Akíntóyè àti gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ sọ wípé ẹ̀yin Yorùbá ò gbẹ́dọ̀ dàrú, ayé Yorùbá ò gbẹ́dọ̀ bàjẹ́. Mo kí yín, mo kí ọmọ Adéyẹmọ, mo kí ọmọ Adéyẹmọ, mo kí Májàsọ́lá Alápàjí worldwide, mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin tójú yín ti ṣí àtẹ̀yin tójú yín ò tí ì ṣí. Mo mà tún kí ẹ̀yin wọ́n Nàìjíríà, ọmọ Yorùbá that you believe in one Nigeria. Yes, mo kí yín. Gbogbo ẹ̀yin aṣíwájú blogger, mo kí yín. How market? Ìròyìn kankan mi lára látàná, àwọn Fúlàní kan ti gbéra wọn dìde ní Àbújá wípé Tinubu must sack Wike, pé kò sáyè, ẹni tí ò bá ti ṣe Fúlàní ẹgbẹ́ wọn kò lè jẹ́ mínísítà FCT. Ojú yín ẹ tí ì rí kankan, ojú yín máa já. Gbogbo ẹ̀yin aṣíwájú bloggers, gbogbo ẹ̀yin Yorùbá ló kàn, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé presidency ló kàn, pé tá a bá ti gba presidency wa, yẹ́ ayé wa máa settle. Alpha ìwérelé, how manage? We are ní president. Yorùbá ló wà ní president náà. Àwa ní IG ọlọ́pàá, àbí bẹ́ẹ̀ kọ́? Yorùbá ní IG ọlọ́pàá o, Yorùbá ní chief of army staff, ẹ̀yin ní custom general controller, àbí báwo lẹ ṣe ń pè é? Wọ́n mọ̀ sí ń pa yín ní ìwéré ilé. Màá fún yín ní update, màá fún yín, màá dẹ̀ fún yín ní update àwọn tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Ohun tá a gbọ́ lẹ́nu ni pé wọ́n ti pa ṣégè nínú àwọn OPC ní ìwéré ilé. Gani Adams, Alpha. Gani Adams, Alpha. Ṣé kò séwé mọ́, kò sóògùn ni? Ẹ̀yin Àmọ̀tẹ́kùn, Alpha. Ẹ já gbàgbé nípa àwọn olóṣèlú, torí táwọn ó jẹ làwọn ń lé kiri. Bàbá mi Gani Olóyèdè, mo kí yín. Àfà afáfọ Ọlọ́run sọ gbogbo yín pápátá, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí, torí pé ẹ dúró lórí òtítọ́, ìbànújẹ́ ò ní kàn yín. Àjọ ń pariwo ní pé presidency kọ́ ní ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ ká tí ọmọ Adéyẹmọ lẹ́yìn. Ẹ̀yin àgbààgbà lọ Yorùbá, bọ́mọ Adéyẹmọ bó ṣe wà níwájú, ká pè ní sèbé, Kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ká pè yín ní àgbàádú, kẹ́ máa wọ́ rúrúrú tẹ̀lé ọmọ Adéyẹmọ lẹ́yìn. Ọmọkùnrin tuntun sọ títí títí tí ó ní ẹ fọwọ́ kàn wá, gbà yẹn lẹ́ máa mọ̀ pé àwọn ọba ilẹ̀ Yorùbá wà lẹ́yìn wa, gbà yẹn lẹ́ máa mọ̀ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wà lẹ́yìn wa. Àṣẹ ìyẹn àgbààgbà ilẹ̀ Yorùbá gan ní ọ̀daràn ọ̀dádá tí fẹ̀mí ọmọ Yorùbá tí fi ń ráre. Gbogbo yín dákẹ́ ń sìn. Ṣé ìwéré ilé ìṣara Yorùbá ni? Ẹjá bíra wa léèrè, ṣé ìwéré ilé ìṣara Yorùbá? Ìwéré ilé ṣé kìí ṣara Yorùbá? Ọmọ Adéyẹmọ kékékékéké kò wá sẹ́ni tó gbà wá mọ́. Ẹni tó ń bá wa halẹ̀ máwọn Fúlàní tó jẹ́ wípé tó bá ń bọ̀ bí ìgbà tí erin bá ń kanlẹ̀ bọ̀ ni, tó bá ti lè dọ́dọ̀ àwọn Fúlàní, igbó wọ́n yá dànù. Àwa fara wa ti fọwọ́ ara wa lé dànù. Aláṣejù ní Ìgbòho, ẹ má dá lóhùn, kò ní oògùn, kò lágbára kankan, agídí ló ní, àyà ló ní. Ẹ̀yin ò wá fi lọ fi agídí àti àyà òun lọ bá wa kojú wọn ní Ìwéré Ilé. Ẹ̀yin Yorùbá, ó ń bọ̀, ó ń bọ̀, it's not more Ìwéré Ilé again. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ mi báyìí, àwọn ìlú bíi mẹ́rin làwọn Fúlàní ti kọ́ náà ti take over. Army tó lọbẹ̀, wọ́n pa army. Ọlọ́pàá tó lọbẹ̀, wọ́n yanjú ẹ̀. Kì í ṣọ̀rọ̀ àsọdùn. Ẹni tó dẹ̀ bá wa ń lé wọn, àwọn alájẹnulẹ̀ fẹ́ bí ẹdìyẹ ti lé dànù, because èmi ló kàn, because we want to become a president, because we want Yorùbá man to become a president, torí pé kán lè máa rí gbá. Adé sọ fún Tinubu ń gbà yẹn lọ pé àwọn yìí fẹ́ gbà ẹni owó àpò ẹ̀ náà fẹ́ gbà. How market now? All the Aṣíwájú bloggers, Yorùbá locals, how market? The àgbààgbà ilẹ̀ Yorùbá dà ṣe tí Sunday ọmọ Adéyẹmọ yẹ ti pọ̀ jù. How market? Ok, àgbà títí yín ni wípé ká máa pa ọmọ Yorùbá lójú yín, kẹ̀dẹ̀ máa gbowó sákò. You are not there to defend the Yorùbás. How market? The Obas, the Obas, how market? Ẹjọba lẹ́ni Yorùbá ni pé kì í ṣe pé kí ìlú Yorùbá máa gbòòrò sí. Ẹ̀yin ìjọba títí ní pé kí ìlú Yorùbá máa dínkù, àbí kí ìlú kó máa dìgbẹ́? How market? Kí ìlú kó dáàtàn. All the Yorùbá locals, ẹbí Yorùbá nation, ẹja bílẹ̀ bẹ́ẹ̀. Tá a bá ti gba, tí Tinubu bá ti wà as a president, everything will die down. Kò die down o, kò die down. Wọ́n ti kọ́kọ́ ṣọṣẹ́ l'Ógùn State, tí wéré lè wá lágbára jù. How market? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ sọ wípé millions Ìgbòho wà, àmàrí àwọn millions Ìgbòho ọ̀hún. Ṣé ká máa wọ agbádá funfun káàkiri náà ni títẹ́ fi máa pa Yorùbá kẹyọkan, tí Yorùbá dé ní àná? Ẹ̀yin lẹ́ní ọmọ Adéyẹmọ ò mọ̀ ọ́n jó, ẹ̀ẹ́dẹ̀ bọ́ sójú agbo kárí ijó yín o, kárí ijó tẹ fẹ́ jó fọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú tani Sunday Ìgbòho gan, tani Sunday Ìgbòho, nígbà wo ló bẹ̀rẹ̀? Ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ tipẹ́, iṣẹ́ ti di ọmọ aláṣẹ jẹ, òwò rẹ ọmọ aláṣẹ là. Káwa náà tún polongo yín. Ẹgbẹ́ Ìwéré Ilé lọ, àwọn tó wà nínú Ìwéré, àwọn tó wà tó jọmọ Ìwéré Ilé, wọ́n wà nínú ìdààmú. Mọ̀ ń bọ̀, mi ò tí ì dé. Ẹ fi sùúrù gbọ́ dáadáa o, ẹ fi sùúrù gbọ́ dáadáa dáadáa. Ẹ bàbá mi náà máa kọrin yẹn tó bá ti dúró lábẹ́ igi òrombó. Àní bàbá wí bọ́mọ ẹni àgbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòkòkò kò láwò. Bá a wí bọ́mọ ẹni. Ìyá mi Yẹmi Folúkẹ́, you're welcome.
Ẹ má bínú, kàtà ń yọ mí lẹ́nu ni, èmi náà dẹ̀ ń yọ lẹ́nu. Bá a wí fọmọ ẹni agbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòkòkòkò láwò. Ṣé ọwọ́ tí Ìgbòho fi jáde ńgbà yẹn lọ́hùn, kí gbogbo ọba ilẹ̀ Yorùbá kan ṣùgbà ẹ̀, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan ṣùgbà ẹ̀, kí gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ká máa wọ́ tẹ̀lé lẹ́yìn? Ṣé Fúlàní àti wa lọ á tún lórí ọ̀fẹ́ àti lọ máa pa wọ́n bó ṣe ń pa wọ́n ní Ìwéré Ilé lọ́wọ́lọ́wọ́? Adé sọ fún yín pé àwọn tó ní Nàìjíríà ti sọ fún yín pé Nàìjíríà belong to them. Náà fi sọ fún Tinubu ń sí pé no, kò possible kó yan Wike as a minister of FCT. He must choose their own Fulani there, torí pé Àbújá o, ilẹ̀ Fúlàní ni. Ilẹ̀ Fúlàní ni. Wọ́n ti sọ fún wa wípé àwọn làwọn lórílẹ̀‐èdè tẹ́ ń pè ní Nàìjíríà. Àwọn akọ̀kọ́ náà ti mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà yẹ ìgbèkùn ló jẹ́ fún àwọn ọmọ Yorùbá, ìgbèkùn ló jẹ́ fún àwọn ọmọ Yorùbá. Ó tàbí òtán, Tinubu wà ń bẹ̀, ìwéré ilé ń bọ̀. Ẹ̀wọ̀, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, màá wá sọ̀rọ̀ sí àwọn tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn tẹ́ ń pariwo Adélé o, Adélé. Ohun tí ọmọdé yẹn mọ́ fi sọ wípé ẹ jẹ́ àgbà orílẹ̀-èdè wa number one, torí ebi ni, pé kò yẹ kó ọmọ Yorùbá máa pariwo ebi èyí tí ń jẹun látàárọ̀. Bàbá mi, Pásítọ̀ Emmanuel tó gbé kólóbó òróró yóò ní gbẹ. Bàbá mi, iná orí pẹpẹ yóò ní kú. Ẹ̀kọ́ àtìlẹ́yìn Yorùbá. Ebi ìkejì, pípa tó ń pa ọmọ Yorùbá nípakúpa ló fi jáde lọ láyé, ẹ gbẹ́dọ̀ pa ìran Yorùbá lórí ilẹ̀ wa. Àwọn tó jáde síta tó ní ẹ má pè wá o, ẹ má pè wá o, ẹ fi wálẹ̀ o, wọ́n ti pariwo ìjọba délé wọn, ìjọba délé wọn rèé. Wọ́n ti ń pariwo ẹ̀ láti January of this month of this year. Oṣù kẹló la wà yìí? Oṣù kẹwàá. Oṣù kẹwàá náà ti ń yọjú lọ o, ó ti ń lọ o, kò tí ì sórí ọ̀fẹ́ ẹ̀ gbọ́ títí wọn náà bọ̀tẹ́ kọ́kọ́ gbọ́ eléyìí.
Kábíyèsí o, kábíyèsí ayé o. Tó a tún ti bẹ̀rẹ̀ ogun Nàìjíríà o, a ti bẹ̀rẹ̀ ogun o. Wọ́n pa wá Nàìjíríà síbi ẹni pẹ̀lú ẹni jí o. Ọbẹ̀ láti wéré ìdíkólé ìlàjì fi wọ̀jí o, pípa ni o kódà.
Ó ti dárúkọ ìlú mẹ́rin o.
Fúlàní ti pa wọ́n.
Ó ti dárúkọ ìlú mẹ́rin.
Wọ́n ti pa wọ́n, ẹ dákun o. Wọ́n ti pa wọ́n, wọ́n ti pa àwọn Àmọ̀tẹ́kùn níbi ẹni pẹ́já ni.
Ẹ jẹ́ ń gbé padà sẹ́yìn kẹ́ ẹ tó gbọ́ dáadáa.
Gbogbo àwọn. Kábíyèsí o, kábíyèsí ayé o. Tó a tún ti bẹ̀rẹ̀ ogun Nàìjíríà o, a ti bẹ̀rẹ̀ ogun o. Wọ́n pa wá Nàìjíríà síbi ẹni pẹ̀lú ẹni jí o. Ọbẹ̀ láti wéré ìdíkólé ìlàjì fi wọ̀jí o, pípa ni o.
Ìlú mẹ́rin.
Kódà sọ́jà gan dá sí, àwọn Fúlàní ti pa wọ́n. Wọ́n ti pa wọ́n, ẹ dákun o. Wọ́n ti pa wọ́n, wọ́n ti pa àwọn Àmọ̀tẹ́kùn níbi ẹni pẹ́já ni. Gbogbo àwọn OPC jọ́n jáde, wọ́n pa wọ́n ni o, wọ́n pa wọ́n ni o. Kódà ní sẹ́yìn àwọn òkú ẹ̀, àwọn mílíọ̀nù kan ti pa fún yín lálẹ́ àná. Wọ́n ti pọ̀ ọ̀rẹ́ méjì láàárọ̀ láàárọ̀ láàárọ̀. Wọ́n ṣe gbogbo wọn díje nísinsìnyí ni wọ́n lọ bá wọn lókun tó ti pa ọ̀rẹ́ méjì. Báwọn ọ̀rẹ́ ṣe lóògùn tó mo tún ní tún pé àwọn tó yẹ bá lè ṣe fún oògùn ìbọn, ìbọn ni o, ìbọn àtàdá ni o. Ẹ dákun, ṣàánú wa, kábíyèsí o. Kábíyèsí, ọdẹ wa ń jẹ o, ọdẹ òní jáde ni. Wọ́n pa àwọn kan, pa sọ́jà, wọ́n pa operation boss.
Wọ́n pa OPC.
OPC náà pa OPC.
Wọ́n kẹ̀ jẹ́ lérí wọn wéré.
Tọ́jú olórí pápátá tó àwọn èèyàn ti pa.
Olórí OPC.
Wọn ní mo sẹ́ni fọ́tò ẹ̀sìn yẹn, ìwọ́n náà lẹ̀ gbọ́gbọ́ náà pa kọ́dà pa fún ni. Wọ́n ní ìbọn tó ń dùn sí ọ̀dọ́ ta mọ́ bùsì bùsì kùkù ìwọ́n náà pa kọ́kẹ́ náà fọ ilẹ̀ náà tiẹ̀ tọ́ náà fi sínú ìbọn. Àwọn tó ń tẹ̀ pé ilé o. Mo lóògùn ìbọn bí ẹ̀ bá dáńtọ́ kọ̀ yẹn o. Tó lórí àwọn OPC, wọ́n ti pa, wọ́n ti pa àmọ̀tẹ́kùn, pa sójà, wọ́n ti pa operation boss. Ọ̀dà kábíyèsí o, alọ́gbìyànjú ẹ̀wò nísìn omi náà fọ àyàfo ní kọ́dà a lè lọ ẹ̀kúlé. Àwọn ẹ̀rọ tó sọ àwọn tí àwọn Fúlàní kẹ́kọ̀ọ́ tí wọ́n gbòrí òkè, àwọn bíi 10 tó ń wọṣọ dúdú tó ń wo àyíká ìjì o, àyèmọ́jọ́ tó ń yà wọ̀lúwà o.
Ìròyìn tó jáde láti Ìwéré Ilé láàárọ̀ ẹlẹgbẹ́ yẹn o, ṣé ń gbọ́ mi? Wọ́n ti pa lórí OPC Sunday Igboho. Tíátà ló dẹ̀ ń ṣe ń gbà yẹn lọ́hùn, jester ni the Sunday Igboho jester group, àbáwọn ní theatre group, Sunday Adéyẹmọ theatre group. Ẹ wá rí ojú wa ń ta alọ́kọ́lé, àwa fọwọ́ kómi aládàánlé, àwa lọ ń fọwọ́ ṣọ́kọ. Ọmọ Yorùbá, mo ti sọ nínú ọ̀rọ̀ rí pé those people who call the politician, they are killer. Don't follow them.
Àwọn tẹ́ bá ti rí tó wọ aṣọ fífún, tó wọ agbádágbára yà, tó jẹ́ pé ìtàn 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 tí ò lè ṣe Yorùbá lóore lọ́wọ́lọ́wọ́ rẹ̀ iná máa pa kiri. Wọ́n á máa lọ sétí òkú kiri. Ibi àwọn ló máa mọ ibi tí Ògún wọlé sí, àwọn ló máa mọ ibi tí Ọ̀yá wọlé sí, àwọn ló máa mọ ibi tí Ṣàngó wọlé sí, àwọn ló máa mọ date ìtàn tí wọ́n ti bí bàbá bàbá wọn ní ọmọ pa kiri. Wọ́n dẹ̀ pọ̀ ọmọ Yorùbá, ìyẹ́ òkàn wọ́n àbí wọ́n joyè àwòdì. They cannot gbẹ́dìyẹs, wọ́n lè gbẹ́dìyẹ. Ẹni tó dẹ̀ ṣe tán. That is why tí mo fi kí ọmọ Adéyẹmọ mọ gbogbo ìlú tí ń bẹ ní ilẹ̀ Yorùbá. Kò sọ wípé Ìgbòho láti bí mi, n tí ṣẹlẹ̀ lẹ́kìtì ò kàn mí. Kò sọ wípé Ìgbòho láti bí mi, ohun tó ṣẹlẹ̀ ní Oǹdó ò kàn mí, ohun tí ṣẹlẹ̀ ní gbogbo Ìgbómìnà kò kàn mí. Ìgbòho láti bí mi, ohun tí ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú, tí ṣẹlẹ̀ ní Ẹ̀gbá, tí ṣẹlẹ̀ ní Yewa side kò kàn mí. Kò sọ bẹ́ẹ̀. Ó rí gbogbo ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí tòun, gẹ́gẹ́ bí ilẹ̀ bàbá òun. Yes, ẹ ṣeun jàre ìyá mi. Entertainer ni ó dẹ̀ mọ́ entertain, ó entertain ọmọ Yorùbá. Fúlàní sá lọ, kò lágbára. Ó entertain, ó entertain, iṣẹ́ entertainer ni àbẹ́ entertaining, ó entertain wa. Òyìnbó yóò wálé ní màá fagídí fọ́, màá pọ̀ bí ẹni fọ́fọ́. Ó entertain wa. Àwọn Fúlàní ṣe kí ni? Wọ́n bẹ́ dànù. Wọ́n rí entertainer tí ò gbé ìbọn dání, pé tí n bá ti gbóhùn Sunday Ìgbòho, àyà mi alága ràràràràràrà. Ó fún wọn lọ́jọ́ 7 ní Ìbàràpá, wọ́n yá dànù. Àwọn tó fẹ́ sórí ibú lẹ́kìtì bíbá wọ́n yá dànù. Lóńdó ni wọ́n yá dànù. Ẹ̀ẹ̀mẹ́yẹ ọba tẹ́tí pa ní ilẹ̀ Yorùbá ni tó tẹ̀sẹ̀ pọ́jọ́ kejì, entertainer yẹn máa débẹ̀. Ókè, àwọn tó pera wọn ní alágbára, ewé jẹ́ ògùn jẹ́, bàbá gúnyán àmọ́ jẹ́ ní rírò là ń ro ẹ̀bà, sísè là ń sí ọbẹ̀ híyà ọbẹ̀ gbé ń fa ṣe rí mi, ẹ rí mi, mi ò kà pé ni. Tẹ́lẹ̀ fò lọ́sàn, tẹ́lẹ̀ fò lóru, tẹ́ pera wọn ní alágbára, wọ́n lè lọ, wọ́n lè lọ, wọ́n lè lọ kojú àwọn Fúlàní o. Ẹ̀gbọ́n táwọn yẹn sọ, wọ́n ti pa olórí OPC nígbà tó jẹ́ wípé ohun tó jẹ́ pé kájọ ṣe báyìí, kájọ ṣe báyìí, káṣùpọ̀, àti OPC ni, àtàgbẹ́kọ̀yà ni, àtàgbẹ̀ tí ò kọ̀yà ni, àti Yorùbá kọ̀yà ni, àti Ebilende ni, àti ìyá tó gẹ́ ni, àti àwa entertainer, ká sowọ́ papọ̀, ká ríra wa gẹ́gẹ́ bí ẹyin èèyàn kan pé we want to deliver our land, pé this is the great deliverance that Yorùbá need. Irọ́, entertainer ni Ìgbòho fẹ́ popular ni, ó fẹ́ gbowó ni. Ẹ jáde síta yìí, ẹ̀yin tẹ́ bá dá owó sínú account ẹ̀. Gbogbo ìgbà tọ́mọdé yẹn mọ́ tó ń jáde kiri, ẹni Adéyẹmọ bá béèrè owó pé ẹ fún wa lówó, a fẹ́ lọ sí Ìbàràpá, ẹ fún wa lówó, a fẹ́ lọ sí Ìgàngán, kó tọ̀ jáde síta kó wá sọ, kó má bò ó, kó má bàbá Adéyẹmọ. Àwọn tó fẹ́ gba 2 million tọ́mọ Adéyẹmọ pé èmi fẹ́ jà fún Yorùbá, ẹ tún wá ní kí n lọ máa gbowó, ẹ jáde lé mi. Bá ń gbọ́ pa òun ní Ìgbòho dọ̀tá ẹ̀ sí. Bá ń gbọ́ pa àwọn ọmọ Ilé Ifẹ̀ ni o, ọmọ oko Ilé Ifẹ̀, ìwéré ilé ò jìnnà sọ́dọ̀ wọn o. Wọn a máa wọṣọ funfun ẹlẹ́yà kiri. Ẹ rò pé bí aṣọ ṣe funfun nínú wọn funfun, inú wọn dúdú, inú wọn dúdú ju nǹkan mìíràn lọ. Kí lẹ̀ ń wò, ẹ̀yin tẹ́ pera yín ní alágbára? Èmi rèé, àwíṣẹ àgbáyé worldwide. Èmi rèé, àfọ̀gbóhùn one of universe. Ẹ wá rí adé oríṣiríṣi. Ọmọ wa ní Ìgbòho, Ìgbòho sí ilé, ẹ lọ kojú, ẹ lọ sí Ìwéré. Báṣọ̀run worldwide, ẹ lọ sí Ìwéré, ẹ joyè. Àrí Ọlọ́run mọ̀mọ́ fún yín ní agbára yẹ kẹ́ ẹ lè dáàbò bo ìlú ni. Àwọn alágbára ìgbà ni wọ́n fàgbára wọn dáàbò bo ìlú ni.
Wọ́n fagbára wọn ṣe kí ni dáàbò bo ìlú. Ìtìjú ńlá ló jẹ́ fún yín, Balógun Baṣọ̀run, ààrẹ, ààrẹ fake, ààrẹ fashion. Wọ́n dẹ̀ pààyàn ní Ìwéré. Ẹni yẹn tẹ́ bá gbọ́rọ̀ yẹ, orúkọ ìlú bíi mẹ́rin ló dárúkọ, ló ní wọ́n ti pààyàn bẹ́ẹ̀ ní pẹ̀rán bẹ́ẹ̀. Àwọn ọba ìlú gbogbo wọn forí mù, àwọn àgbààgbà ìlú wọn lè sọ̀rọ̀. Ntí ò kàn wọ́n náà ń dá sí. All the religion leaders, both Christian and Muslim, ohun tí ò kàn wọ́n náà ń dá sí. Èyí tó ṣẹlẹ̀ ní Palestine àti Israel, òun náà kó sọ́kàn gangan. Mi mọ̀ bóyá wọ́n dá wọn mọ̀ ní Israel, ní Palestine. Èyí tó yẹ kẹ́ ẹran lé ẹran Báṣọ̀run of women, ẹ ṣe ìwà balógun lẹ́yìn obìnrin. Ìgbòho sí ń léṣe. Ohun tí gbogbo wọn lérò ni pé tí Tinubu bá ti débẹ̀, tí Tinubu bá ti become a president, Fúlàní ò ní lórí ọ̀fẹ́ mọ́. Ojú tì yín, àṣírí yín tú, àṣé ẹ̀jẹ̀ nǹkan kan, àṣé ẹ̀jẹ̀ nothing. Ẹni tó tún dìde tó ní òun ready ìran Yorùbá, no, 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 ìwọ̀sí láre, àbùkù láre, ẹgbẹ́gun tí nígbà tẹ́ rí pé gbogbo ọmọ Yorùbá ti wà, ó ti tẹ̀lé lẹ́yìn, pé gbogbo ọmọ Yorùbá ń ṣe títí ẹ̀, pé gbogbo ọmọ Yorùbá wípé ẹ́ ọmọ kò sẹ́ni tó ṣerú ẹ̀ rí. Ọjọ́ ń bọ̀ lólúwa wí tá máa bẹ̀rẹ̀ ìtàn. Ọjọ́ ń bọ̀. Àwọn oyè kan tó jẹ́ ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé torí pé àwọn iye oyè àtọ̀húnrìn wá ní tẹ́tẹ̀ permanent sí ilẹ̀ Yorùbá, tó sọ de mọ́gàjí, mọ́gàjí kọ́, mọ́gàrá ni. Ẹni tó tún fẹ́ gba ìran Yorùbá that we have a totally freedom, total freedom, liberty, that we be able to have dominion on our land, táwa náà ó lè máa rìn, táwa ó lè máa yan. Ṣe ṣèbọn náà fẹ́ náà sọ fún wa pé Lagos no man's land, tàbí náà wọ́n sọ fún wa pé Àbújá ilẹ̀ àwọn ni. Wọ́n dẹ̀ sọ fún yín pé Nigeria belong to them. They challenge Tinubu pé bá wàá fẹjọ́ ṣe ló ń ya wèrè tó gbà tó máa yan mínísítà, tó máa yan mínísítà, ó yan mínísítà, tó máa yan FCT mínísítà, El-Rufai ló yàn bẹ́ẹ̀. Wáyé tó fi máa gbé ẹni tí ò ṣe Fúlàní lé wọn lórí l'Àbújá, so that this country is not a one nation. We are not part of them. Mo ti pariwo títí títí tí àwọn bàbá wa, bàbá wa wọn bí wọn àṣẹ Nàìjíríà. Kí ló dé tá à ń hùwà bí ọmọ àlè? Ẹni tó fẹ́ gbà wá kó nínú ogun ayérayé, Sunday Igboho, ẹ̀sọ́ di entertainer. Ó dẹ̀ ń fẹ́ entertainer yẹn, ó fi ń ṣẹ̀rù bà wọ́n Fúlàní tọ́pọ̀lọpọ̀ nínú wa lè rìn tá a lè yan falala falala. Tá a bá ń lọ lọ́nà tá a ń lọ mọ́, bá ti lè rí flag Yorùbá Nation lọ́wọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Fúlàní tó bá wà lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n lè má jẹ́ ọ̀daràn o, wọ́n abẹ́lugbó. Àwọn ọmọ Sunday Igboho ló ń bọ̀. The Sunday na Sunday Igboho na him dey call. À ń lọ ní ọ̀nà ní ọjọ́ kan, akọjá Ilé Ìṣà, à ń lọ sí Ìbàdàn. Àríbi tó ti ta watermelon láàrin ọ̀nà lánìí, ká dúró kára watermelon lọ́dọ̀ wọn. Bó ṣe bọ́lẹ̀ tó rí àsíá Yorùbá Nation, àwọn Fúlàní yẹn, ó di bí ò lọ ìyá mi. "What happen? Come, we want to buy watermelon, we want to buy market, come." Igbó wọ́n yá dànù. Lẹ́yìn kan ní wáṣẹ̀ lọ bá wọn pé, "Why are you run away?" Pé the Sunday Igboho boy, the think say na Igboho. Wọ́n bẹ̀rù Ìgbòho bí wèrè. Wọ́n bẹ̀rù Ìgbòho bí ìgbà tí mọ́là tí màálù bá mu gbóyó tán tó yarí mẹ́ni tó ní lọ́wọ́. Entertainer tó ń sèfù ilẹ̀ Yorùbá, entertainer tó dúró gẹ́gẹ́ bí ògo Yorùbá, entertainer tó Ọlọ́run ọba mìíràn sí ìran Yorùbá. Ẹ fẹ́ pọ̀tẹ̀ bá ohun tó dáa jẹ́ ni. We no go gree.
Igbó nílé wèrè. Àwa rìn, à ń yan bala. Wọ́n pe ọjà kan lọ́nà Ìkẹrẹ́ yìí, àwọn Fúlàní ló pọ̀ jù mbẹ̀. Mọ́tò tí mo gbé lọ́nà, mo kí flag bọ̀ níbẹ̀, mo kí flag bọ̀ lẹ́yìn tí mo wọ mọ́tò yẹn wọlé báyìí, àwa mẹ́ta la wà nínú mọ́tò ọ̀hún. Ẹ rò pé bí gbàtà bá ní pé olórí orílẹ̀-èdè fẹ́ sọ̀rọ̀ tí everywhere dákẹ́ nẹ́nẹ́, torí pé ibi tí wọ́n bá ti rí flag Yorùbá, wọ́n rí gbàgbé pé Ìgbòho dé, Ìgbòho dé. Ẹni tó lórí wọn wá bá mi, ó kí mi, ó ní, "Ọ̀gá, I hope no problem." Mo ní, "Problem as how? We are here to buy market." Ó ní, "It's okay, wetin you wan buy?" Pàràpàpà, ó ti bá mi gbé, ó ti bá mi gbé. Òun ló wá gbogbo tá a wá rà ń bẹ̀, ibi tá a dúró sí náà tó wá gbé bá wa ń bẹ̀. Entertainer nìyẹn o, entertainer tó gbó. Àwọn gan tí ò jẹ́ oníjàgídíjàgan àárín wọn, tá bá rí wọn, wọ́n bẹ̀rù. Ẹ̀yin tẹ́ pera yín ní akọgun, ẹ̀yin tẹ́ pera yín ní jagunjagun, ẹ̀yin tẹ́ pera yín ní alágbára, ẹ̀yin dà? Ìlú mẹ́rin náà ní Fúlàní ti gbà ní Ìwéré Ilé, ìlú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbòho dẹ̀ ń ṣe bẹ́bẹ́, ẹ̀yin ń tutùkùtù ń gbà yẹn lọ́hùn. Àṣẹ ẹ̀ tí ẹ̀ lé, àṣẹ ẹ̀ tí ẹ̀ jẹ́ ń tẹ́lẹ̀ jẹ́, àṣẹ ẹ̀ tí ẹ̀ jẹ́. Kẹ́ máa káàkiri gbogbo àgbáyé, ẹ̀yàn máa pàtàn Olókùn festival, Ọya festival, Ọya festival, Ọ̀ṣun festival. We don't need that one now. Wọ́n pa wá lọ, ìwọ wá ń pa òun pàrẹ́dì Ọ̀ṣun festival káàkiri, òfin gbowó lọ́wọ́ ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ ń pa ìran Yorùbá lọ, òrí kankan ṣe sí. Ẹni tó dẹ̀ tún ṣe ẹ̀ ń dìtẹ̀. Ẹ̀yin alágbára, ẹ̀yin alágbára, àwọn bàbá tó dìde, àwọn bàbá Akíntóyè tó dìde, bàbá kẹ́kẹ́ ojú, Chief Imam Yorùbá tó dìde, ẹ sọ wọ́n lórúkọ. Ọ̀pá sọ pé olè ni wọ́n tó máa jẹ náà wá. Ẹ̀yin ò dẹ̀ ẹ̀ ready láti ṣe, kò ṣe níyín, kò dólúrè ṣe tó gbọ́kọ́ olúrè, tó gbàdá olúrè, tó fi kọ́gí. Ẹ̀yin bomb bastard, àgbàyà, àríjẹ ní màdàrú, àkótílétà. Ṣẹ́rí gbogbo àwọn tó pa ní Ìwéré Ilé àti ìlú tó dárúkọ yẹ, ìlú mẹ́rin ni máa yẹ dárúkọ o, tó wà nínú ìgbèkùn Fúlàní lọ́wọ́lọ́wọ́. Ẹlẹ́dàá gbogbo àwọn tó bá pa máa bí yín léèrè, torí tí ọmọ Adéyẹmọ rí ìgbà yẹn nìyẹn tó fi jáde síta pé ẹja fọwọ́sowọ́pọ̀, ẹja fọwọ́sowọ́pọ̀, ká lé àwọn ará bíbá ẹ̀kọ́ nílẹ̀ wa, ká gbalẹ̀ wa, àlàáfíà táwọn bàbá wa ò rí lò, ká lè rí lò nílẹ̀ bàbá wa, ilẹ̀ wa táwọn bàbá wa ò gbádùn, káwa lè rí gbádùn. Ẹ wá ní rárá o, entertainer ni. Ẹ sọ Sunday Ìgbòho di ambassador entertainer of Yorùbá land. Bó ṣe jẹ́ entertainer yẹn tó, ó dẹ̀ fi ń ṣẹ̀rù bà àwọn Fúlàní. Eléyìí tán ní ìbọn ò ràn wọ́n, eléyìí tán ní kíní kan ò ràn wọ́n. Ìgbòho á ti lọ bẹ̀ wọ́n bí wọn dáa ká máa gbọ́ pé Ìgbòho ń bọ̀ kan dúró. Ok, ọmọ ẹ̀yìn yín, ọmọ ọwọ́, ọmọ ìrákòrò yín ni Sunday Ìgbòho. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ jagunjagun, ó yẹ ẹ lọ́bẹ̀ náà, ẹ lọ́bẹ̀. Tẹ́ ẹ bá lé àwọn Fúlàní yẹn la máa mọ̀ pé lóòótọ́ ọ̀gá ni, ọ̀gá ni yín, ọ̀gá ni master. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́ la kọ́ ni. Kí ló dé tẹ̀ ń bínú orí, tẹ̀ ń fi fìlà dé dodo? Kí ló dé tó fi jẹ́ pé ilé ìtàn ní ká ẹ gbé wẹ̀ lẹ̀ ń gbé mu, èyí tán ní ká ẹ gbé mu, kí ló dé tó fi jẹ́ pé òun lẹ̀ ń gbé wẹ̀? Ẹni Ọlọ́run ọba mi bá fún òun ní tìlẹ́yìn. Ẹ ṣe dúró tí ń tọ́lọ́run ọba mi fún yín. Ń tẹ́ ẹ mọ̀ pé ẹ lè ṣe, pé ẹ kàn wà bí adẹ́rù pọkọ̀ fún ìran Yorùbá ni, ẹ jẹ́ nǹkan kan, kò sóore kan tí ìran Yorùbá lè gbà lọ́wọ́ yín àfi kẹ́ tún gbóore lọ́wọ́ Yorùbá. Kẹ́ lọ sétí òkun, kẹ́ pàtàn létí òkun, kẹ́ lọ sí England, kẹ́ gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó wà England lọ́hùn, kẹ́ dé France, kẹ́ gbowó lọ́wọ́ wọn, kẹ́ máa yà káàkiri, ẹ tún padà wálé.
Ẹ wá bóyá Toyota Land Cruiser Jeep 2022 ní ẹ̀yin náà àtúrà. Ẹ máa bọ̀, wọ́n á máa sọ pé bàbá ń bọ̀, bàbá ń bọ̀. Ẹ lóore ẹyọ kan tẹ́ ẹ fẹ́ ṣe fún ìran Yorùbá, ṣùgbọ́n ẹ fẹ́ máa gbà lọ́wọ́ Yorùbá ni. Ẹni tó lóun ò ní kankan láti gbà lọ́wọ́ Yorùbá, pé òun fẹ́ ṣe fún ìran òun ni, kí ìran òun lè ráyé gbé, kí ìran òun kó lè ṣe kíni, kó lè rí ayé gbé. Ẹ tún gbógun tì í. Ẹ̀yin ọ̀jẹ̀lú ilẹ̀ Yorùbá, ẹ gbógun tì ọmọ. You are part of them. Ohun tó ń bí mi nínú ni wípé àwọn Fúlàní yẹn tó máa máa káyàn mọ́, kó jẹ́ pé ìyàwó yín àtọmọ yín náà kọ́kọ́ ká mọ́, kán dú wọn bí ẹni dú ẹran, kán ká bàbá yín mọ́lé, kán ká ìyá yín mọ́lé. Bóyá ẹ̀ ń mọ̀ bó ṣe rí lára, bí ẹ máa mọ̀ bó ṣe rí lára. All the religion leader, ẹ̀yin tẹ́ fẹ́ dá ogun ẹ̀sìn ńlẹ̀ nílẹ̀ Yorùbá, àìmọye Wàsíù tó ti pa ní Ìwéré Ilé, àìmọye Jacob tó ti pa ní Ìwéré Ilé. Àwọn yóò recognize you whether you are a Christian or you are a Muslim. Àní wọ́n fẹ́ jẹ ìran Yorùbá run. Ẹni tó dẹ̀ lè gbà wá, ẹni tọ́lọ́run ọba mìíràn àfọwọ́ ara wa tì sẹ́yìn odi. Ìgbòho máa jayé orí ẹ lọ́jà rí. Májàsọ́lá máa jayé orí ẹ lọ, iṣẹ́ rẹ̀ máa ń dá wa lọ́rùn. Májàsọ́lá máa jayé orí rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, kò bẹ̀bẹ̀, kò bẹ̀bẹ̀ fúnpò. Nbí tẹ́ ti máa mọ̀ pé àtọ̀run wá lọ́lọ́run ọba mi ti dirí ẹwà fún àkùkọ ẹni. Ẹ̀yin lẹ̀ ń tọ́wọ́ yín ò tó, tọ́wọ́ yín ò tó lẹ́fẹ́ fi gọ̀gọ̀ fà á. Ń tẹ́ ẹ̀ jẹ́ lẹ́sọ wípé ẹ jẹ́ ohun tí ọwọ́ yín ò lè, tọwọ́ yín ò ká, ẹni ẹ kájú ẹ̀. Ọ̀nà tẹ́ ẹ mọ̀, ẹni ẹ̀yin gangan gangan, ìran bàbá yín ló la ọ̀nà ọ̀hún, ẹ mọ̀nà. Ẹ̀yin àgbà akínlẹ̀ Yorùbá, pété bá ń bọ̀, ẹ kó ń tẹ́ máa kó sọ́rùn gan-an, wọ́n bá kó sẹ́yìn típàtípà ò ní lè rìn. Agbára kọ̀. Ìwéré Ilé ó ń jòdò lọ́wọ́lọ́wọ́, ẹ̀jẹ̀ ń ṣàn ní Ìwéré Ilé lọ́wọ́lọ́wọ́. Ẹni tọ́lọ́run ń lò tá a máa ń pè pé bàbá olóyè, wọn láwọn arábí àti tí ń yọjú ní Ìwéré Ilé o, yáyáyáyá, mo sọ fún yín, mo fi wọn. Táwa bá wà ń bẹ̀, tó bá jẹ́ pé ọwọ́ alẹ́ náà pè wọ́n, á ní àwa wọ̀nyí akẹ́ ìjókòó lé àtúmọ̀ àsùn, bàbá wa wà lójú ogun. Ìwéré, àwọn ọmọ Ìwéré Ilé, àánú wọn ṣe mí lọ́pọ̀lọpọ̀. Tẹ́ bá kò nínú ìlú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, tá a dé ibo la tún mọ̀ pé wọ́n ń lọ? Under the presidency of Yoruba man, to show you that the presidency of Yoruba man have no power over Nigeria. Ṣojú gbogbo wa ti jọ ń jà? Ẹ̀yin aṣíwájú blogger, ṣojú wa ti jọ ń jà? A mọ̀ pé owó lẹ̀ ń wá ń gbà yẹn lọ́hùn-ún. Gbàtẹ́ dábùjá tán fún yín lẹ́ja, àríwé wèrè kan bá sọ pé ẹ máa wò bẹ́ẹ̀ mi ọ̀sẹ̀ jẹja ti tèmi o, ẹ máa wò ó bẹ́ẹ̀ mi ọ̀sẹ̀ jẹja ti tèmi o, ẹ máa wò ó ṣẹjà náà sì ń jẹ lọ́wọ́ tí ọ̀run ti gùn bí okùn ìfami ọ̀dádá tó dá wàhálà lẹ̀ sílẹ̀ ilẹ̀ Yorùbá torí owó. How much lẹ rí gbà láti Àbújá? Ẹ̀yin tẹ̀lẹ̀ sí ń tẹ̀lé àwọn onírọ́ lójoojúmọ́ làwọn ń pariwo. Dúpẹ́ Onítìrí olóore kankan tó fẹ́ ṣe fún yín pẹ̀lú àwọn team wọn, ẹ sọ wípé irọ́ ni. Dúpẹ́ Onítìrí ni, Àjàkáyé ni, Jimmy Black ni, àbíkó ló ń jẹ́ Ayọ̀ Brown ni. Wọn ò ní kankan tó fẹ́ ṣe fún yín, àwọn náà fẹ́ gbowó lọ́wọ́ yín ni. Wọ́n ní ìrìn àjò bàbá Akíntóyè àtolóyè Ìgbòho àti bàbá Ìmáàmù Ìlọrin pé ìrìn àjò wọn slow. Dúpẹ́ Onítìrí ló ní fast jet.
Jet tó fast láti lè gbé wọn wọnú orílẹ̀-èdè Yorùbá títí wọn lòun náà bá ń pariwo adélé adélé fún wọn, adélé adélé, ìjọba adélé, ìjọba adélé, láti January títí dìbò yìí, oṣù kẹwàá. Àwọn wá ń fi 20 ọdún, wọn fẹ́ fogún ọdún pinlẹ̀ wèrè. Ẹgbẹ́ ìjọwọ́ náà fẹ́ já síta. Bíyá nínú gúrùpù wọn, èèyàn kan lọ sọ̀rọ̀ pé à ìyà ń jẹ àwọn aráàlú, ẹ jẹ́ kí ìjọba adélé wọlé. À ń sọ fún yín pé kò sí ní tó jẹ́ ìjọba adélé. Àwọn tí ò jẹ́ nǹkan kan, wọ́n padà fún yín, kò sí nǹkan kan tó jẹ́ ìjọba adélé. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, ẹ lè máa tẹ́tì wá níbà yìí. Àwa la mọ̀ tá a ṣe ìjọba délé wo. Ṣé ìjọba délé ló ní kébi máa pa wọ́n ni? Ṣé ìjọba délé ló ní kiri kankan? Kí ni èrè ìdí tó fi fẹ́ gbé ìjọba délé wọlé? Ohun tí Ìgbòho sọ ni wípé ohun tó jẹ́ kó ń jáde ni wípé number one, ìṣẹ́ tó ń bẹ nínú ilẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo tọ́lọ́run ọba mi fún wa àti tí wọ́n ṣe tún pa wá. Yorùbá dẹ̀ sọ wípé tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Ṣùgbọ́n àwọn sọ wípé ẹ̀gbọ́ ẹ̀gbọ́ fara yín, ẹ mú ẹ má jẹ́ ń dárúkọ ẹni tó sọ̀rọ̀. Tí n bá ti ń dárúkọ ẹ̀ lẹ́ẹ̀ mọ̀ pé is one of the àgbá òfìfo tí ò jẹ́ nǹkan kan tán sọ pera wọn ní mẹ́wàá. Àìmọye àwọn tó ti gbalé lọ́wọ́ wọn, àìmọye àwọn tó ti gbowó lọ́wọ́ wọn. Mo ti sọ ìtàn bàbá tó wálé láti Amẹ́ríkà, ó ti gbélé ẹ̀ ńlẹ̀ l'Abẹ́òkúta. Kò lè lọ Abẹ́òkúta mọ́, Ìbàdàn ló lọ lọ́jì ìyàwó àtọmọ sí, torí pé ó ti ṣe kí ni, ó ti ṣàṣedànù lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí. They are deceiving all of you. Stay away for them. Ẹ gbọ́, ẹ gbọ́ fúnra yín.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Kí gbogbo wa pátápátá nínú ìkànnì yìí. Mo fẹ́ pàkíyèsí gbogbo wa sí ìkọ̀kan ni pé mo rí bí àtàwọn ẹ̀ máa ń pè wọ́n tó máa ń sọ wọnú lé pé ebi pa àwọn kan, kádìlé tètè bọ́ta onígbà wo bàbá sàṣù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má gbìyànjú orí ìkànnì yìí rárá rárá rárá, because Adélé kọ́ ló ní kọ́ ló ń fi pa wọ́n. Nígbà tí wọ́n ní kọ́ bọ́ta, tí wọ́n bọ́ta lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì wọn bọ́ta, gbogbo ọ̀nà dìbò fún onídìí bẹ̀rẹ̀. So onídìí bẹ̀rẹ̀ dẹ̀ ń ṣiṣẹ́ tiẹ̀ lọ́sẹ̀ wọ́n ní kádélé máa bọ́ta fún kíni? Adélé ń ṣe tiẹ̀ ní bó ṣe fẹ́ ṣe ló ṣe máa ṣe. Kò sẹ́gbọ̀n tó lè ní pé kádélé sáré bọ́ta torí pé ebi ń pẹ́ nìkan àbí ìyà ń jẹ nìkan, because Adélé ti ṣe tiẹ̀, màmá ti ṣe tiẹ̀ pé gbogbo bọ́ta, wọn bọ́ta. Ó tún ti ṣe kìlọ̀ pé 2023 ò ní dáa, pé gbogbo bọ́ta, gbogbo yẹn refuse. Ẹ̀ wọ́n parí kádélé bọ́ta sí ẹ má kó pressure wá bíbá. Ẹjọ́ tó lọ, ẹ tó bá ti sọ̀rọ̀ pressure báyìí nígbà a máa yọ because àwa.
Ṣé ń gbọ́? Ẹni bá ti sọ̀rọ̀ pé kádélé ó jáde síta ń bíbẹ̀, á máa yọ. Kí ni wọ́n fẹ́ gbádélé fún? Kí ni wọ́n fẹ́ gbádélé wọlé fún? Kẹ́ lè mọ̀ wípé owó náà fẹ́ fi gbà lọ́wọ́ ọmọ Yorùbá. Kẹ́ lè mọ̀ pé they have nothing ní ọ̀sẹ̀ wọn. Irọ́ ni wọ́n ń pa. Ẹ máa ń gbọ́ lọ, ẹ máa ń gbọ́ lọ.
Àwọn òfò fún pressure yẹn náà, ẹ má gbé yẹn wá, má disturb àwọn tó wà nílé fọlọ́n bẹ̀. Ẹ tó bá ń pa kò ń lọ kó wá solution tó máa wọ́n sí wọ́n jẹjẹ. Gbogbo ẹ̀yà yẹn ti ṣe ó gbóúnjẹ fún ọgbẹ́ nílò oníjó wọn bọ́ta ẹ̀wọ̀n àwọn ọkọ̀ lọ́jọ́ lọ́dún onídìí bẹ̀rẹ̀ tán sí ẹ̀wọ̀n push pé ẹ̀ka délé bọ́ta, pé bọ́ta níbo láti ń ṣe yẹn? Ṣe pé wọ́n kàn ṣe kan láìlo ọpọlọ, láìlo common sense sí ni? Sọ ẹjọ́ tó lọ́nà ẹ̀ tẹ̀wọ̀n nínú ilé ẹjọ́ tó bá ti dúró bí ẹ̀ báyẹn wọlé ẹ̀ bí pa àwọn kan ẹ̀ka délé ìgbà tó bá ti ń sọ dáadáa, ẹjọ́ tó lẹ̀ ẹ bá yan kúrò. Ẹjọ́ àníjẹ́ tó máa kó rẹ̀wẹ̀sì máa sọ kó tí ò kan adélé ń bẹ̀. Adélé make move tiẹ̀, so kò sétò kadélé pẹ̀lú pé pípẹ́ nìkan sìn. Adélé àtúráìsì bẹ́ẹ̀ láti 2022 wọ́n ṣe declaration, wọ́n pẹ́ everybody bọ́ta, everybody bọ́ta, wọ́n push sí pé kádélé lè bọ́ta. Wọ́n sọ pé kọ́ dáwó, pé owó pé wọ́n sọ pé kádélé lè bọ́ta. So ẹ má kó ogun yẹn wá sínú group yẹn, jọ tó lọ́nà. Ẹ ṣe gan, mo kí ogun yín, God bless you.
Ṣé ẹgbọ́n tó sọ pé yìí wọ́n ní ká dáwó, wọn ò dáwó, wọ́n ní ká délé bọ́ta. Wọ́n ní ká dáwó, wọn ò dáwó, wọ́n ní ká délé bọ́ta. Àwọn mélòó ni bàbá Akíntóyè ní pé ẹja ṣe lọ, ẹ lọ ṣe lọ́ṣìn, ẹ dáwó, ó dìgbà tẹ́ bá dáwó ká tó ṣiṣẹ́. Ẹ gbọ́, mo sì gbọ́, mi ò tí ì dé.
Mr. Bidemi, so àkọ́kọ́ mo fẹ́ jẹ́ kí n ṣe kẹmọ kínní kan nínú kan nìyí. Ohun tẹ́yìn fi wọ́n sọ̀rọ̀ nílé, àwọn òfẹ́ rú ẹnu bíbá yìí kíkà délé bọ́tà àfẹ́, because ẹ̀ ń sọ́n sìn ẹni pé àwọn tó wà nílé pé gbogbo ẹ ti yé wọ́n sìn pé Yorùbá Nation, pé wọ́n fẹ́ tẹ̀lé Yorùbá Nation.
Ó ti yé wa, fẹ́ tẹ̀lé Yorùbá Nation. Ẹ gbé Adélé bọ́ta, ó dẹ̀ ló fẹ́. Ìjọ wo ládélé yín fẹ́ jáde síta? Ìjọ wo? Kí ni èrè ìdí tí ẹ fẹ́ gbé Adélé bọ́ta? Ṣé ó dìgbà tí Fúlàní bá pa gbogbo ìwéré ilé tán, tán kò ní ìwéré ilé tán, mú Ọ̀yọ́ tán, kò lọ́yọ̀ọ́, ó dìbàdàn tán, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ṣé ó dìgbà yẹ kí Adélé yín tó jáde síta? Kí ni èrè ìdí?
èròǹgbà ọkàn yín tẹ́ fi fẹ́ gbàdélé jáde síta? Ẹ mọ́ gbàgbé ohun tó sọ tọ́lẹ̀ kan. Àní kẹ́ ẹ dáwó, ẹ dáwó, ẹ wá ní kádélé bọ́ta.
Àkọ́kọ́ tí mo fẹ́ bí yín, ṣọ́ sọ pé nítorí ebi lọ́ ṣe ń ṣe Yorùbá Nation nìkan ni? First question, because ẹ sọ́n sìn àwọn ọba tẹ̀yìn mọ̀ sìn ilẹ̀.
Ebi wà ńbẹ̀, wèrè, ebi wà ńbẹ̀. Ìbànújẹ́ ńlá ni kẹ́nìyàn wà nínú oúnjẹ kó mọ̀rọ̀ oúnjẹ jẹ. Ìbànújẹ́ ńlá ni. Ebi wà ńbẹ̀. Tá a bá jẹ àjẹyó àti àjẹṣẹ́kù, kò sẹ́ni tó máa lálàá pé orílẹ̀-èdè tá à ń pè lórílẹ̀-èdè Nàìjíríà ò gbé wá. Tẹ́nìyàn bá jẹun yó, á ní ìfọ̀kànbalẹ̀ tó dẹ̀ tún ní ìdánilójú wípé tó bá tún di ọ̀sán, tọ̀sán ò ní yẹ̀. Tó bá jẹ́ tọ̀sán tán, tó bá tún di àṣálẹ́, ó mọ̀ pé tàṣálẹ́ ṣùọ̀. Ebi wà ń bẹ́ẹ̀, wèrè dídìrín. Kí ló mú ìpọ́njú wọlé? Ebi ni. Tó bá fẹ́ kọ́ńkà ọ̀tá ẹ̀ dáadáa, febi pa, febi pa, á gbẹ bí ẹni tó kó héèdì ni. Ebi wà nù tàbí ṣe Yorùbá Nation pé kì í ṣe ìran Yorùbá ló yẹ kó ebi máa pa, kì í ṣe ìran Yorùbá ló yẹ kó ta òṣì. Ìyẹn ni wípé the agenda of Yorùbá Nation, the purpose of Yorùbá Nation kò yí àwọn tó ń pariwo kó tó ń pariwo adélé adélé. Agenda àti tiwọn ni láti kó ìran Yorùbá ní ìgbèkùn, kán gbowó lọ́wọ́ wọn, ká wá wọn tì, ká má rí wọn. International fraud, scammer, 419. Tẹ́bi bá pa everybody, àwọn gbogbo wa la máa di òróró. Ebi wà ń bẹ́ẹ̀. Tó bá ń lọ nígboro náà, ojú everybody kò rẹ́rìn. Òṣì ń sọ̀rọ̀ lójú everybody níbí wèrè. Everybody ti yá dìgbòlugi. Ọ̀pọ̀lọpọ̀ akúrò níbi iṣẹ́ àti délé àdìṣòro torí pé kò mọ tó fẹ́ fún ọmọ nílé. Ó lè yẹ àwọn tí mo ti pèlé ni pé ẹ má mà jẹ́ kí bàbá Èkìtì òkú báyìí kọ́ta ọmọ bá yọ mi. Nígbà tí ó sì kankan, ebi wà lára tá a fi fẹ́ ṣe Yorùbá Nation. Láyé àtijọ́, láyé àtijọ́, black gold, láyé àtijọ́, wèrè, tá a bá wà ní break ní school, àsáré lọ sóko, oko wa tó súnmọ́. Bó bá jẹ́ ọ̀rẹ́ wa kan ní ilé oko bàbá ẹ̀ súnmọ́ mọ́, àsáré lọ́bẹ̀. Bó jẹ́ iṣu la máa sè, àsáré ṣètú, àtẹ kàn sí àjẹ́ àyó. Ọpọlọ wa dẹ̀ ń ṣiṣẹ́ ń gbà yẹn lọ́hùn. Not there is nothing like armed robbers. Kí ló fẹ́ jalè fún? Ebi wà nù tá a fi ṣe Yorùbá Nation pé àfẹ́ kébi ó pa wá mọ́. Ebi wà nù ẹ̀. Ẹ̀ mọ ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, most especially àwa tá a wà nílé, most especially ẹ̀yin ọ̀dọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ jọ̀ọ́. Olójẹ́ kí n wá orí yẹn kàn bí ọ̀sẹ̀ tó kọjá pé ká tó bá ní rìnrìn àjò, ó yẹ ká mẹni tá a fẹ́ bá rìnrìn àjò, torí ẹni máa dáṣọ fún yàn, Yorùbá ní tọrùn ẹ̀ lákọ́kọ́ ń wò. Ohun tẹ́nìyàn ò bá dẹ̀ ní kò lè fi tọrẹ fún yàn láéláéláéláé. Ẹni ebi ń pa ò lè fúnni lóúnjẹ o. Làwọn bàbá wa wá parí ẹ̀ pé ẹni ebi pa kì í lọ́rọ̀ rẹ̀ lẹ́nu. Ebi ni. These people, wọ́n mọ èrè ìdí tí a fi fẹ́ ya kó nínú Nàìjíríà pé a ṣe Nàìjíríà mọ́. Ebi dẹ́kan nínú ẹ̀. Ká máa ta rice ní ọ̀dọ̀ wọn lọ́wọ́ ní ₦70,000, ká máa ta lọ́dọ̀ wa ní bíbá ní 40,000, ₦50,000, and we say one Nigeria. Ebi wà lára ẹ̀. Dídìrín, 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 ọ̀bọ lágídò, ìnàkí.
Lẹ́yìn sọ pé wọ́n ti gbọ́, àwọn tó kù tó ti gbọ́ tẹ́yìn wọn kọ́, because àdúgbò tẹ́yìn wọn lẹ́yìn sọ̀rọ̀ sí àwọn tó wà kù ńkọ́? The second one, mo yẹ sọ nínú vm ti tẹ́lẹ̀, ẹ lè wá sírù kan ní bíbá yìí kí n máa wá push kan ní bíbá. Àwọn plan ni, àwọn plan ní the next step ni. Mo ní bàbá kan tó dá yín lóhùn, mo gbọ́ bí ẹ sọ báyìí náà dá yín lóhùn.
And plan the next step. Okay, two around the April ní Àjàkáyé jáde síta ló pariwo, "Wàá lọ, wàá bọ̀, mo dúpẹ́ ọ̀la, wàá lọ."
Láti gbà yẹ, láti April, àti ìrìdúpẹ́ ọlákólọkóbọ̀. Lẹ́yìn ìgbà yẹ, Àjàkáyé òun ajáde síta ló ń jó ijó ẹlẹ́yà yìí jẹ́rí.
We shall stand on the mountain, on the mountain, on the mountain we shall stand.
Lẹ́yìn tó gbà tó jáde síta tó ń jíjó ẹlẹ́yà yìí, Àjàkáyé lẹ́ ń wò yẹ o, ọmọ ìran kíran, mọ́tò ló pa bàbá ẹ̀ lẹ́ ní Àkúrẹ́ mẹ́ẹ̀. Àwọn adá Amẹ́ríkà dèrè, Amẹ́ríkà bómi láṣìírí. Àwọn ọmọ ìran kíran ló jáde síta ló tún ṣe léyìí látà lọ ìjẹ́ni ọ ìjẹta ló ṣe gbélé síta. Now kẹ́lẹ́ mọ̀ pé ọ̀rọ̀ wọn ò dọ́gba mọ́ra wọn. Ẹ wá gbọ́ ohun tí Black Goat iṣẹ́ wa ń sọ nísìnyí. Wọn mọ ibi tá ń lọ. Iwájú lọlọ́kọ̀ ń wà wọ́n lọ ni, ẹ̀yìn lọlọ́kọ̀ ń wà wọ́n lọ ni. Wọn ò mọ̀ torí pé wọn ò mọ̀nà. Ohun tó mọ̀ ni pé ẹ tètè ẹ dá owó káwọn tó gbé owó yẹ̀rọ. Ìgbòho ló mọ̀nà. Bàbá bàbá wọn ní Ìgbòho. Ìgbòho lágbà fún. Ìyá mi ilé Àjàyí á dá fún yín màmí. Ìgbòho lọ́lọ́run ọba mi gbé fún pé ó yá. Mò ń sọ fún yín níbi tí alẹ́ dé yìí, kó súfè ní Jámánì tó wà yìí pọ́rọ́rọ́rọ́rọ́rọ́, àtàwọn atẹ́jẹ́ wípé kùmọ̀ la máa gbé dání àádé ìwéré ilé bí bàbá wa ti sọ̀rọ̀. Bó jẹ́ tó jẹ́ ọmọ orógùn, ọmọ odó la máa gbé dání àádé ìwéré ilé. Májàsọ́ láti sọ̀rọ̀ kẹwàá wọ ẹnájì tó bá rí èrò kan, àwọn gan máa yá dànù. Ẹni tọ́lọ́run ọba mi fi rán ni. Ẹ̀yin aṣọ̀tẹ̀, ohun tẹ́ ẹ̀ jẹ́ tẹ́lẹ̀ ẹ jẹ́. Màmá yín kó adélé bọ̀, màmá yín kó adélé bọ̀, àti ìrí adélé. Ìgbòho bàbá bàbá yín ni. Tí Ìgbòho bá ti ń sọ̀rọ̀, kẹ́ ẹ pamù kẹ́kẹ́ parẹ́rẹ́ má ti òrò yín lẹ́nu ni. Ẹ mọ nǹkan kan nínú freedom yìí. Ẹ rò pé kò ní dé ni, ó dé sí yín lọ́rùn, àṣírí yín wá tú. Ọlọ́run wá lu àwọn Fúlàní ìwéré láti tú àṣírí yín. Ẹ gbọ́ kí ládélé ń dúró ṣe. Odó ni, odó ni bàbá mi, ọmọ odó ni. Orí Àjàkáyé ni wọ́n fẹ́ mọ̀. Tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó bá fi dá, kó yọjú lákùrẹ́, kó yọjú, kó yọjú, kó yọjú. Àwọn ọmọ ìran kílẹ̀ tí ò fẹ́ kọjọ́ la Yorùbá ó dára, ó lè ní wọ́n. Adélé adélé tó ti pariwo ókè, màmá yín tó ó ti declare láti oṣù kọkànlá, oṣù tó ń bọ̀ ló máa pé èyí àgérégé. Ó wá ní àwọn ènìyàn ò jáde. Àwọn tó jáde nígbà tó declare, àwọn tó jáde nígbà tó reclaim, tó occupy, wọ́n máa wà lẹ́wọ̀n lẹ́nìí. Kí ni ìyá yín ṣe pẹ̀lú ẹ̀? Wọ́n wà lẹ́wọ̀n lẹ́nìí. Nígbà tó fọlọ́pàá mú èmi lẹ́kìtì ń bíbà yìí tí mo délé ẹjọ́, ìjọ tó ti fọlọ́pàá mú mi ní Ìgbòho ti bẹ̀rẹ̀ sí ń pè wọ́n. Kò padà, kò padà. Ẹ̀rí wà rẹpẹtẹ ńlẹ̀. Nígbà tó lódò àwọn ọ̀rọ̀ yẹn máa dé court, máa dé court. Ó ní ẹ má worry, ẹ máa lọ sí kóòtù, ẹ pààyàn náà. Àtijọ́ débẹ̀, bàbá Èkìtì, ẹ má worry. Òun ò ń ṣe abánidá má bá ní débẹ̀, ó bá mi da, ó tún bá mi débẹ̀ ni. Àní mo dé kóòtù nígbà tá adájọ́ gan rí èrò, ẹ̀rù bà pé a kí ló dé? Police station náà ti sọ pé a ẹni ọ̀gá ọlọ́pàá yẹn ti pé a níbo ni mo ti rìnnà pàdé Sunday Ìgbòho? Àbí kìí ṣe Sunday Ìgbòho tí òun mọ̀ ni? Mo lóun náà ni tó wà ń Ìbàdàn, mo lóun náà ni. Ó wá sọ àwọn incident kan, mo lóun náà ni. Ó níbo ni mo ti rìnnà pàdé ẹ̀? Odidi ọ̀gá ọlọ́pàá wa ń béèrè phone number Ìgbòho lọ́wọ́ mi. Ẹ ìyẹn ńkọ́? Ẹni tọ́lọ́run rán ni ó yàtọ̀ sẹ́yìn tí yẹ pé ẹ ń tẹ́ ẹ jẹlẹ̀ ń wá kiri.
Ìgbòho bàbá bàbá yín ni. Ẹ̀yin ọmọ Yorùbá àti wá lójú ayé lóde báyìí. Ó ìbà ni kò tí ì bàjẹ́. Wá o, ọmọ Yorùbá, wá o, tètè wá wọlé ayọ̀ kílé ayọ̀ tó di. Ẹ tètè padà kúrò lẹ́yìn wọn. They are nothing. Àgbá òfìfo ni wọ́n. Ẹ padà kúrò lẹ́yìn wọn. Wọn ò mọ̀nà. Irọ́ tí wọ́n máa pa fún wa rèé tí Fúlàní ọmọ wà ní wa lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n fẹ́ sọ Yorùbá di ìkọ̀kan lọ́mọ wọ̀ yọ. No, ẹ má jágbà fún wọn. Ẹ já ṣíra wa léṣùṣù ọwọ́. Àwọn tó pariwo fún wa lánàá, Yorùbá ló kàn, tá ń pariwo lójú méjèèjì, Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Á jù wọ́n lọ, ṣe wí lẹ́jọ́ ìjà lára mọ̀ pé kì í tán bọ̀rọ̀. Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Ó ti kan Yorùbá báyìí, Fúlàní sì ń pa wá. Ṣé ń gbọ́ mi? Ó ti kan Yorùbá, Fúlàní sì ń dúbú ọmọ Yorùbá o. Ṣùgbọ́n ìgbà tí Ìgbòho jáde ń gbà yẹn lọ́hùn, Fúlàní sádànù, ó sádànù. Ẹ̀ tí a ti gbé, a ti lọ lé ọkọ méjì náà, àti mélèé tó dára jù. A ti lọ lé ọkọ méjì, a ti lọ lé Yorùbá lókàn àti Yorùbá Nation, pé ká dúró láyè ara wa gẹ́gẹ́, ká máa jayé orí wa lórí ilẹ̀ tọ́lọ́rọ̀ bá mi dá wa sí, tá a lè fi lé Fúlàní kò lórí ilẹ̀ wa. Àti wá lo eléyìí tó sọ wípé Yorùbá ló kàn. Tá a bá ti gba presidency, the killing will stop. Fúlàní máa dúró jẹ́ láyè ara wọn. Fúlàní ò dúró jẹ́ o. They still have power over Yorùbá because that name tá a ṣì ń bá wọn jẹ́, Nigeria, belong to them, belong to them. Every day they attack Tinubu. Every day. Ẹ máa wo pépà. Wọ́n sọ to the extent pé láìsí àwọn kò sí Tinubu, láìsí àwọn kò sí Nàìjíríà. Àti dánlé ọkọ méjì wo, àti ṣẹgbẹ́ méjì náà, àti mélèé tó dúró, eléyìí tí ó yẹ. Brọ́dà mi Ṣọlá Owólabí, ẹ pè mí. Ọmọ Èkìtì, ẹ pè mí. Ah, program Bàbá Èkìtì ò gbẹ́dọ̀ kú. Bàbá ọmọlẹ́kìtì, àti dánlé ọkọ méjì wò, àti wá mọ̀ wípé ká gba orílẹ̀-èdè wa, òun ló lè mú wa borí ogun Fúlàní. Ká tún wá gba orílẹ̀-èdè yẹn lórí òtítọ́ àti òdodo, kì í ṣe àwọn aládélé irọ́, àwọn tí ò jẹ́ nǹkan kan, àwọn fake national United Nations, àwọn tó sọ fún wa pé àwọn ti gba ìwé tí wọn ò gba dòrèmí, àwọn tó sọ fún wa pé many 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 Ìgbòho ló wà ńlẹ̀, tí many many Ìgbòho wọn ò lè yọjú ní ìwéré ilé, tẹ́lẹ̀ ń pa ọmọ Yorùbá bẹ́ẹ̀ nípa ẹ̀nà bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn bí wọn dá nígbà tí bàá mi ọ̀ṣà wà ńlé. Ọjọ́ 7 péré ló fún wọn, wọ́n yá dànù ni. Wọ́n gbọ́ pé Ìgbòho ń bọ̀ lẹ́kìtì, ìfẹ́ àfẹ́wé. Wọ́n sáré títí títí títí, wọ́n gbàgbé mọ́tò, wọ́n gbàgbé ọ̀kadà wọn sínú igbó. Ìgbòho ń bọ̀. Ee, ta ni jọ́dẹ apẹ̀rẹ̀ níwájú ọdẹ apààyàn? Ta ni jẹ́ ọmọ akọ arápá níwájú ọmọ akúyányán? Wọ́n yá dànù. Wọ́n gbọ́ pé Ìgbòho ṣe mítì ní Ondo State, kẹ́kẹ́ parí rẹ̀ má tí ò rò wọn lẹ́nu. Òòṣà ni ẹni tọ́lọ́run ọba mi, Ọlọ́run ọba mi ṣẹ̀dá ni. Àdìsá ọmọ aládìkún, ohun èlò tọ́lọ́run ọba mi tó ti pìpì alẹ̀ fún ìgbédìde Yorùbá ni. Ẹ padà lẹ́yìn àwọn o. Wọn ò mọ nǹkan kan. Agbo mọ̀dàrú ni wọ́n, mọ̀lẹ́bí mọ̀dàrú ni wọ́n. Tẹ́ bá ti ń gbọ́ òmìnira 2022, kì í ṣòmìnira o, ìnira 2022 ni o. Ìnira ló wà lọ́wọ́ wọn. Ókè, mo tún ṣàlẹ́yìn Dúpẹ́ Onítìrí lẹ́nìí, ẹni kó gbójú síta. Nígbà tí Mandela wà nínú ẹ̀wọ̀n, kó tó wọnú ẹ̀wọ̀n, kí ló gbé Mandela wọnú ẹ̀wọ̀n? Torí pé Mandela jáde síta, Ó ń jà fún ẹ̀tọ́ àwọn black race ní South Africa. Àbí bẹ́ẹ̀ kọ́? He spent 27 years in prison. Ó tún jáde síta. Ohun tó torí ẹ̀ gbé wọ̀nyí, ó tún jáde, ó tún continue, ó tún jáde síta, ó tún lead wọn. Olórí ogun yìí ń dúró nínú kọ́nà àgbè kan, kó jẹ́ wípé ohun ẹ̀ lásán làá máa gbọ́, kó jẹ́ wípé ohun ẹ̀ lásán làá ṣe kí ni làá máa gbọ́. Olórí ogun ló máa ṣáájú ogun. Bàbá Gani Fáwẹ́hìnmí ṣáájú ogun, bàbá mi Fẹ́mi Fálànà ṣáájú ogun, bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti ṣáájú ogun. Ẹ́ àwọn bẹ́ẹ̀ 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 wọ́n ṣáájú ogun. Mami Ellen Ọbáfẹ́mi, yóò dáa fún yín, abiyamọ tòótọ́, original authentic ìyá Kogi, ẹnì kún kékeré láṣẹ Olódùmarè. Mo ń wo ijọ́ tí máa fojú kàn yín, mi mọ̀ báyọ̀ yẹn ṣe máa tó lọ́jọ́ náà. Láyọ̀ àti àlàáfíà dẹ̀ ni màámi, ikú kan ò ní ní pa. Ohun gbogbo tẹ́ ń ṣe fún ilẹ̀ Yorùbá, Ọlọ́run ọba mi á máa bá mi fún rere, á máa bá mi fi ṣe kíni, á máa sọ ayé yín di púpọ̀ nínú rere, nínú ìbùkún. Ó yàtọ̀ síra wọn. Ìgbòho máa ní olórúkọ tí ń bara ẹ̀ lẹ́rù, ẹkùn tágìrì tí gbéra ẹ̀ níjà. Ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é. Ẹ ṣe occupy. Mo ní gbogbo píṣọ̀ ẹ̀ ń bíbà yìí, tẹnìkan lọ máa dẹ́dòdò kan lọ máa ṣe búrẹ́dì lójú títì. Ṣé àti ṣe ìyá Kogi, èjì ogbè fẹ́ẹ̀kì Kogi, tó bá wádìí ẹ̀ dáadáa, kì í ṣe ọ̀nìjìnà ọmọ okun ní Kogi. Attention, forward march, forward back. Ṣé àwọn tó máa jáde síta tó máa wá gbọ́ orílẹ̀-èdè nìyẹn? Yorùbá, ẹ má jẹ́ àtànra wa jẹ. Bàbá bàbá ni níyìn ní Ìgbòho jẹ́. Ẹ já padà lẹ́yìn wọn. Destroyer ni wọ́n. Ṣé mọ̀ pé tẹ́nìyàn bá ní ajá àdìgbòlugi lé, tí ènìyàn bá ní ajá àdìgbòlugi, ẹ máa gbọ́ mi o, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, tí ajá àdìgbòlugi bá fẹ́ di àdìgbòlugi tó pátápátá, kì í mojú olówó ẹ̀. Tó lówó ẹ̀ ò bá tètè gbébọn fún kó pàdánù, á bá tó dáa jẹ́. Bẹ́ẹ̀ làjàkáyé àti gbogbo wọn ṣe rí. That is my number, my brother. We must stay away for them. Àwa tá wà lé, ìyà tó ń jẹ wálé ní ìyà àwọn tó pariwo adélé ni o. Àwọn ló ń fọwọ́ aago wá sẹ́yìn. Àbá ti lọ, orílẹ̀-èdè wa ìbá ti dúró. Àṣírí ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Orílẹ̀-èdè wa ìbá ti dúró, àbá ti máa kọ́ ní àwáyìn ọ́. Ṣùgbọ́n àwọn dìgbòlugi tán pẹ̀lú àwọn ní kí là ń pè é ní òmìnira 2022, tó jẹ́ pé omi ìnira, omi ìpọ́njú, omi òṣì, omi àdánù náà gbé dání, tán pariwo pé $1 million. After that $1 million, ẹ ní gbọ̀n kankan. Stay away for there. Ojú ti là. Ẹni kí Dúpẹ́ Onítìrí kó jáde síta, mo challenge ẹ̀. Bó jẹ́ Amẹ́ríkà ló wà, kó bá àwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, kó bá wọn ṣe meeting papọ̀, kó jáde síta. Wọn yẹn gborílẹ̀-èdè nínú ní kọ́nà. Bàbá Akíntóyè ò dúró ní kọ́nà. Tí bàbá Akíntóyè bá dúró ní kọ́nà, kò ní máa sọ fún Ọmọlúkà pé, "Ọmọlúkà, please connect me with bàbá." Kó jáde síta. Bó bá dẹ̀ jẹ́ Ìkẹjà ló a mọ̀ pé Ìkẹjà ló wà, kó yọ ti jìjú kúrò, kó jáde síta níwájú ilé ẹ̀yẹ. Èmi Dúpẹ́ Onítìrí rèé. Kó tẹ̀ ní pé ká ṣe small rally ní Èkó tí gélé ò bá ní gbé. Irọ́ ló ń pa. Èèyàn kó ó dúró sábẹ́ kọ́nà àbíkan yẹn pariwo, ó ń pariwo òmìnira 2022, òun ti tó. Ó sọ fún wa, ó lóun ti gba ìwé. Ìgbà tó di pé afúgunmọ́ pé ìwé dà, ìwé dà, ó tún sọ fún wa, ó lóun ò tí ì gba ìwé kankan. Bàbá mi Adérẹ̀mí Ọládipúpọ̀ ìyókù àbámi, kú ọjọ́ 3 sà, kú ọjọ́ 3 o. Ìyẹn kéré oko délé, ojú ní tiyín o. Àwọn bàbá àti tèmi nìyẹn nípò tí àlà ọmọ amẹ́wé ní jìnnà kò jáde síta.
Ẹni kó jáde síta. Bí ò bá sí ní Nàìjíríà, tó sọ pé Amẹ́ríkà ló ń wà, kó jáde kó bá àwọn ọmọ Amẹ́ríkà sọ̀rọ̀. Bàbá mi Adérẹ̀mí Ọládipúpọ̀, Amẹ́ríkà ló wà. Kájíkájọ rí pé ókè, àwọn ti rí Dúpẹ́ Onítìrí gbangba gbangba, wọ́n ti jọ ṣe meeting. Ọ̀rọ̀ orí òmìnira orílẹ̀-èdè kọjá tí à ń tajọ́ pera wa lórí fóònù. I can say it, thousands of Yorùbás náà lọ ń bá bàbá ní Kútọ́nù face to face. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ṣe meeting lọ́wọ́ ní Kútọ́nù. Ìyẹn ń kọ́ láwọn ògo ògo tí mo lè pè ní ojúlówó ògo Yorùbá tẹ́yìn gan ò lè mọ̀ pé àwọn wọ̀nyí lọ́wọ́ sí pé wow, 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 àwọn akíkanjú ọmọ tọ́lọ́run Ọlọ́run ọba mi ti ṣẹ́gi ọ̀la fún. Kì í ṣe ká dúró nu kọ́nà àbìkan ká máa pariwo báyìí la ṣe máa ṣe. Irọ́ ni. Dúpẹ́ Onítìrí ń fi yín jalè ni. Ó ṣàṣedànù nílé Abíọ́lá, ó wá fẹ́ lo Yorùbá láti cash money, ó dẹ̀ ti ń lò yín. Àgbá òfìfo ní Dúpẹ́ Onítìrí tí ń pariwo. Wọ́n ní tènìyàn bá tó kìnnì kan ṣe, tó bá tó gbàgbá sùn lọ́yẹ́, á jáde síta. Àìtẹ́yìn ká ní pé káká eyín ká dọwọ́ bò. Ẹni kí Dúpẹ́ Onítìrí kó jáde síta. Ọ̀rọ̀ Yorùbá ti kọjá ọ̀rọ̀ kọ́nà, ó ti kọjá ọ̀rọ̀ social media, ó ti kọjá ká declare Yorùbá nation lórí social media, lórí YouTube. No, by next month á jẹ́ ọdún kan gẹ́gẹ́ tí Dúpẹ́ Onítìrí ló ń declare wèrè the Federal Republic of Onídìrí onírọ́ lórí social media. Nothing come out. Àwọn mo fi wọ̀nyí ní ìjẹta, àwọn tí Dúpẹ́ Onítìrí rán aṣọ wèrè sí lọ́rùn, tó rán aṣọ wèrè sí lọ́rùn, tó ń pa wọ́n lẹ́kún kiri, àwọn yẹn wà lẹ́wọ̀n o. Wọn ò já wọn àti ìgbà wọn lẹ́ o. Ọmọ Dúpẹ́ ó dẹ̀ kó wọn pamọ́ sábẹ́ Ìkẹjà, sínú Ìkẹjà ń bẹ̀ yẹ, kò jẹ́ kí yọjú síta. Àti fi ilé ìwọ̀n yìí, ilé Dúpẹ́ ń rè, ibi tó wà ń Kẹjà rè, ibẹ̀ rè, ilé ọ̀ rè, ilé wọn náà nù ní bí ilé àbẹ̀rẹ̀wọ̀, bí ilé èkúté, ilé Dúpẹ́ náà nù ní òun nìyẹn, ilé òun náà nìyẹn. Àti fi wọ̀nyí. Tó bá sọ wípé òun wà l'Amẹ́ríkà, òun wà nígbà, irọ́ ni. Ẹ̀rí gbogbo yín lẹ́mọ àwọn wọ̀nyí, àwọn tó kó ní amúlùdùn rè, àwọn warrior ẹ̀ rè, àwọn warrior ẹ̀ tó kó ní amúlùdùn rè. Ẹ wo, ṣé àwọn wọ̀nyí ló fẹ́ gba orílẹ̀-èdè fún wa? Aṣọ àmì tó gba owó iyebíye lọ́wọ́ yín rèé, polo 115, cap yẹ 15 là ń rà á. Tábà wá korúkọ sí orí kíní, orí olókùn tó ṣe síwájú ẹ̀yẹ, wọ́n á ṣe fún wa ní 500, that is 2,000. Ṣé aṣọ ọlọ́pàá yín ọ̀ nìyẹn? Ṣé ti rí? Mo ìmáa ṣe òbẹ́ǹtì àwọn ọlọ́pàá, àwọn àmì èèwò. Tẹ́ bá wọlé dáadáa, ó ṣe nǹkan oṣù látàbẹ́ wá ni. Mo fi sọ pé this is the first time tí máa rí ọmọ odidi ọkùnrin tí ń ṣe nǹkan oṣù. Òun rèé. Wọ́n ìwà lẹ́wọ̀n o, wọ́n wà lẹ́wọ̀n o, wọ́n àti jáde o. Àwọn rèé o, àwọn rèé o. Obìnrin kan wà láàrin wọn tó yẹ̀yẹ́ wọn, fáàrí ẹ̀yìn obìnrin náà kó síta gbangba. Dúpẹ́ Onítìrí ò tí lọ gbà wọ́n o. Ṣe rí bẹ́ǹtì wọn rèé? Ṣe gbọ́? Ẹ wò ó, ṣe ti dá mọ̀? Òun rèé, òun rèé, òun lẹ́ ń wò yìí. Àwọn wọ̀nyí tẹ̀ ń wò yìí, wọ́n wà nínú cell ara wọn rèé. Ṣe rí? Wọ́n ti lu eléyìí lọ́rùn bí wèrè, ẹ̀jẹ̀ ti bó wèrè. Ẹ́ ó yá sọ̀rọ̀, ó yarí, kò sọ̀rọ̀, inú ń bí ni o, ẹ má bínú o. Ẹni tí ò bá sọ̀rọ̀, ẹ ṣáà máa wò bá ṣe rí wọ́n gbogbo àwọn wọ̀nyí, àwọn tí mò ń ṣò fún yìí náà ìwà lẹ́wọ̀n o. Ẹ wo, ṣe rí gbogbo wọn pátápátápátá, àwọn tó lọ sí amúlùdùn nílé nìbàdàn o. Ṣe rí wọn? Àwọn sójà Dúpẹ́ Onítìrí nìyẹn o. Ṣe mọ̀ pé ìjìnlẹ̀ ló kéde pé breaking news, Breaking news, breaking news yo, breaking news! Àwọn ọmọ Onítìrí, wọ́n ti ajá Amúlùdùn rédíò ní Ìbàdàn. Breaking news! Ní wèrè kan sọ pé praise the Lord, Olúwa jẹ́ wo ẹ lọ́jọ́ ìwọ̀n o. Wọn àwádìí wọn láti jọyẹ o, wọ́n wà lẹ́wọ̀n o. Àwọn yìí sì wà lẹ́wọ̀n o, wọ́n wà lẹ́wọ̀n o, wọ́n wà lẹ́wọ̀n. Ṣẹ́rí àwọn ọmọ ọmọ ọlọ́mọ làárán níṣẹ́ dé tòrútòrú lọ̀rọ̀ wọn. Èmi sọ fún yín, mo ẹjọ́ jẹ́ ń fi wọ̀nyí. Níjọ́ tí wọ́n ya tán yà mí ní fọ́tò yìí, ọ̀la ló wá yà mí. Ilé Ìgbòho la wà. Gbàtà fẹ́ lọ sí Ògùn State, táwọn láwọn ọmọlá àti fẹ́ gba odidi ìlú, ó ti fẹ́ pa odidi ìlú kan nù bẹ̀ ní gbogbo wa bá ṣe gíragíra ní bàbá olóyè ní bàbá Èkìtì, ẹ̀yin náà fẹ́ lọ àbí? Àwọn àjọba débẹ̀ ni ẹ lọ, ẹ̀yin àmọ̀ wọlé kẹ́ lọ́ mọ̀ sùn. Àní pọ̀ lọ, àní pọ̀, mọ́tò méjì péré la máa gbé lọ. Ẹ jẹ́ kémi náà lọ. Oògùn bẹ́ẹ̀ tó má tẹ̀ rí mi lásán tí n bá háì lásán tí máa ṣe, everybody bá rẹ́rìn-ín. Bàbá Èkìtì, ẹ dúró lé ẹ wúyẹ wo. Bàbá mi wà lójú ogun, èmi ń sùn nulẹ̀. Òun rèé o, ilé Ìgbòho lẹ̀ ń wò yẹ o. Kóìkí nìyẹn. Òun rèé. Ṣe rí? Ṣe rí? Ṣe rí? Ṣe rí? Yàrá ti tèmi nìyẹn. Wọ́n bá mi du self contained ní anytime, any day. Mo débẹ̀ lọ́la, kọ́kọ́ rẹ̀ ń bẹ níbi tí mò ń fi sí. N máa sọ fún yín pé we turn the Igboho house to headquarter of Yorùbá nation. Kì í ṣe tèrè. He surrender everything to Yorùbá people pé àjọjẹ odùn bẹ́ẹ̀ nìkan ò ní. Làwọn kan wá gbéra síta, wọ́n wá lọ kó àwọn ọmọ ìran kíran kan síta. Wọ́n kó aṣọ fún 15 sí wọn lọ́rùn, wọ́n wá ń parọ́ tàn yín. Ṣé rí? Bá a kúkú wí, àwọn tí ó gbọ́ gbọ́, bá a dẹ̀ tún wí, àwọn tí ò ní gbọ́ wọn à ní gbọ́. Àwọn tí Dúpẹ́ Onítìrí fi ìfẹ́ fàyè wọn ṣòfò ó sì pọ̀ ni mo fi máa ń sọ, aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́. Ẹ ti rántí occupy, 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 ẹ lọ occupy, ẹ dúró lójú títì ká ẹ lọ mú kọ fún ẹni bá ní lúdò, ẹni bá ní àrá, ẹni bá ní àárín ọ̀yà. Occupy, occupy rèé o. Gbogbo àwọn generator tẹ́ ń wòye wà lọ́wọ́ ọlọ́pàá, wọn àrígbàdé ní òun lẹ́ ń wò yìí. Ṣé ń gbọ́? Òun rèé. Inú mi dùn pé ọlọ́pàá lẹ́ ń wò yẹ. Ṣé ẹ rí àwọn eléyìí gbọ́n owó ẹ̀yin ọmọ Yorùbá? Wọ́n yá lọ sí restaurant kan, wọ́n yá ń ṣe fàájì, wọ́n tún ya fọ́tò pé ẹ wo ẹni gọ̀ òun ló ń gbégun nu o. Ibi táwa ti ṣe occupy ẹ̀ títí wá lélẹ́yìí o. Ṣe occupy ní àbí occupation? Occupation àti occupy àti occupation ẹ̀wọ̀n náà. Ẹ wo, ṣe rí wọn, àwọn ọmọ ọlọ́mọ? Ṣe rí wọ́n yá ń bùgà oúnjẹ gidi náà jẹ. À serve yourself náà fi ṣe. Ẹni kò ní gbégunù. Dúpẹ́ Onítìrí have nothing to offer us. Ṣe rí ìkòkò ọbẹ̀ wọn rí? Ṣe rí bẹ́ẹ̀? Àwọn ọlọ́pàá ti ń kó sínú mọ́tò. Gbogbo yín lẹ́nà tí ẹ wo nígbà tí ṣé Sahara ló gbé ní bíbá yìí tán gbére tán mú wọn. Ṣe rí àwọn rèé? Ṣe ń wò? Ṣe ń wò àwọn rèé? Gbogbo yín lẹ́nà tí iṣẹ́ ọwọ́ Dúpẹ́ Onítìrí ni òun rèé. Gàdàgbà gàdàgbà, ẹ̀ ń wò, ẹ rí ẹgbẹ́ àbẹ́ ìdáhùn ẹ̀mí jẹ́ ń parọ́ fún wa mọ́. Ẹ wò búrẹ́dì rèé. Ṣe rí búrẹ́dì lẹ́ ń wò yẹ o lórí òmìnira Yorùbá yẹ o. Búrẹ́dì nìyẹn o. Búrẹ́dì. Ṣe ń wò, ẹ̀yin ìyá mi? Ṣe ń wò, ẹ̀yin bàbá mi? Ṣe ń wò? Dúpẹ́ Onítìrí have nothing to offer us. Àwọn tó ń rèé, gbogbo àwọn tẹ́ ń wò ìpápátá sì wà nù cell láti January. Gbogbo àwọn wọ̀nyí wọ́n wà nù cell. Kò yá ọ̀dọ́ wọn wò. Gbogbo àwọn tẹ́ wò wọ́n wà nù cell o. Ẹni àmọ̀rí ìbá àkú rè, ẹni àmọ̀rí ìbá àkú, ẹni àmọ̀rí ìbá àkú. Ẹ padà lẹ́yìn wọn.
Onítìrí òun ṣe ọ̀nà Ìgbòho la fi ṣẹ́ yẹran. Òun ló lé, òun lọ́lọ́run gbé kalẹ̀ láti gbọ̀n ìyànú lára wa. Àtẹ̀yìn wòlíì, ẹ̀yin àáfà tó lọ́jọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Israeli àti Pakistan ló mú imúláyà yín, wèrè níyín. Ìbínú Ọlọ́run bẹ lórí yín. Jerusalem titi yín rèé, Pakistan titi yín rèé. Kí Fúlàní má pa wá nípakúpa. Ìwé rere ó ń bọ̀ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín ní alágbára, tẹ́ sọ pé Ìgbòho jẹ́ nǹkan kan, ẹ bá wa gba ìwé rere lọ. Tẹ́ ẹ bá fẹ́ ṣòfò ọmọ, tẹ́ ẹ bá fẹ́ ṣòfò aya, tẹ́yin gan ò bá fẹ́ ṣòfò, ẹ gba ìwé rere lọ. God bless you. Ẹ kú